Ti wọ̀ ní Nàìjíríà. Ẹ dúró, ṣé ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣé ẹ fi ara mọ́ káwọn pásítọ̀ náà lọ ganu sí, ká má wulẹ̀ tètè pè wọ́n ṣàkíyèsí, ká má wulẹ̀ complain mọ́? Ṣé ẹ fara mọ́ káwọn náà lọ ganu sí? Ẹ wọ́n mọ̀ pé ohun tó bá ti lè mọ́ àwọn Daddy G.O tó bá padà lọ ganu sí, ó máa kárí o, torí mẹ́ta ni wá o. Àwọn àáfà wọ́n ti ganu sí, àwọn ọba wọ́n ti lọ ganu sí, àwọn Daddy G.O. Màmí, ẹ kújọ́ mẹ́ta, ìyá Àyọ̀ká, ẹ káalẹ́ mà, ẹ kú rìn náà. Mo rí wípé àwọn àáfà wọ́n ti lọ ganu sí, àwọn kí ló làwọn jẹ́, àwọn ọba kan náà sì, ọba yẹn ti lọ ganu sí. Ọba yẹn ò tiẹ̀ wá ganu lásán, ṣe làwọn tún ṣe ganu sí onídọ̀balẹ̀, ganu sí dọ̀balẹ̀, òun làwọn fi titi wọn ṣe. Màá play video, ẹ máa rí fídíò. Màá play video, ẹ máa rí fídíò, kó má dàbí ẹnu o. Ó shock mi gbà tí mo rí ni mo ṣe gbé wá pé tó a gbọ́dọ̀ tètè wá solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Àwọn àáfà ti lọ ganu sí, ọba ti lọ ṣe asọ́lọ̀ fasọ́lọ̀, àwọn lẹ́wọ̀n lẹ́yìn mi lójú amóhùnmáwòrán lórí TikTok yẹn, àwọn náà ti lọ ṣe ganu sí onídọ̀balẹ̀, kó tó di wípé àwọn Daddy G.O, ẹ mọ̀ pọ̀rọ̀ bí ṣọ́ọ̀ṣì bí ṣọ́ọ̀ṣì, ó máa ń mú Lady K, kó má di wípé táwọn Daddy G.O náà bá ti wá lọ ṣe ganu sí onídọ̀bálẹ̀, bóyá àwọn dẹ̀ máa kúnlẹ̀ ni, bóyá àwọn máa kúnlẹ̀ ni. Kó má yẹ pé tí bá wá pariwo gbà yẹn, wọ́n máa bèèrè pé alẹ́ ní kéèkì ló kẹ́ lára tó tó yìí, ṣé báwọn kan ti ṣe kọjá? Kó bá má dà bẹ́ẹ̀ ni mo ṣe wá pariwo síta pé tó ìmọ́lẹ̀ má mi ń kí ẹ o. Òun mo ṣe wá béèrè o wípé ẹyẹ èèyàn, kí ni ká ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn, àbí ká kúkú fi sílẹ̀ kó yè kárí? Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé ohun tó bá ti padà mú yíwọ́, táwọn Daddy G.O náà bá ti lọ ganu sí, táwọn lọ ṣe ganu sí oníkúnlẹ̀, táwọn ọmọ mi G.O náà lọ ṣe ganu sí oníkúnlẹ̀, oyè tó kárí àwọn máa kárí ẹ̀dẹ̀ o. Àwọn oníṣẹ̀ṣe náà gbọ́dọ̀ lọ́dọ̀, ó gbọ́dọ̀ lọ ṣe ganu sí. Àwọn oníṣẹ̀ṣe náà gbọ́dọ̀ lọ ṣe ganu sí, because àwọn pípọ̀ yìí dojú tì wálẹ̀ Yorùbá o. Mo rí fídíò yìí, mo wá ń tu wò, mo ń tu wò, mo ń tu wò, mo wá ń pe àwọn èèyàn pé ẹjọ́ torí ọlọ, kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé K1 The Ultimate ti di ọba ni? Ẹ jẹ́ ká mọ̀. Àmọ́ kò sí nǹkan tó fi ń ṣèyàn. Tí K1 bá ti di ọba ní ilẹ̀ Yorùbá, oríire ló kọ̀ wá, ọlá wa ń pọ̀ sí ni, because I don't really get it bí K1 ṣe máa wà ní ìdúró tí kábíyèsí á máa gbàgbàdo níwájú K1. Kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? And a lot of people were there tó ń wo ẹ̀yìn people yìí. Ẹ tún wá ṣe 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 pápá bárì, ẹ tún kó àwọn olóyè, ẹ kó wọn dání. Kábíyèsí ṣe ganu sí dọ̀bálẹ̀, àwọn olóyè náà ṣe ganu sí dọ̀bálẹ̀. Bí ìmọ̀ bóyá ìyálóde lọ́mú dání yẹn náà, máa play fídíò náà sí, a máa wò bóyá ìyálóde làwọn, bóyá olórí kábíyèsí náà ni, àwọn náà tún ṣe ganu sí kúnlẹ̀. Nǹkan ti ṣẹlẹ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Àwọn people yìí dojú tiwa. Kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé lẹ́yìn Tinubu, Wàsíù ló tún gbé àṣẹ lé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́ ni? K1 The Ultimate, mi go against you, baba. I just want to know gẹ́gẹ́ bí ohun tí ò yé mi, mo ń béèrè ni. Kì í ṣe pé mo bú yín o, kì í ṣe pé mo ní bọ́ ṣe ń dọ̀bálẹ̀ wá kí yóò dá o. Mo kàn fẹ́ mọ̀ ni. Wọ́n ní ohun tí ò bá yé èèyàn, èèyàn máa ń béèrè. That is why I'm asking this. Ètò nìyẹn, káàbọ̀ sórí ètò. Ó ti èèyàn kan bí wípé ṣé mi ò ṣe Yorùbá Nation? Nígbà tí mo wá ń ṣe Yorùbá Nation ní káwọn ọba yìí lọ máa dọ̀bálẹ̀ níta gbangba. Ìbéèrè ni o. No, torí mo ń ṣe Yorùbá Nation sìn, so àwọn ọba yìí ti ní àṣẹ àti lọ máa dọ̀bálẹ̀ kí Wàsíù. Àwọn ọba yìí ti ní àṣẹ àti lọ máa gbé àgbàdo fún Wàsíù. Àbí what are you telling me? Òun jà fún Yorùbá Nation, àwọn ọba ń ṣe ohun tí ò tọ́, tí ò yẹ, oníkòkò ẹ oní ohun tó dá ló ń ṣe. That is wípé tẹ bá gba Yorùbá Nation tó gan, ẹ̀wọ̀n ayé tẹ̀ ń fight fún Yorùbá Nation, tẹ bá sọ wípé nǹkan táwọn ọba yẹn ṣe right, dájúdájú tẹ bá gba Yorùbá Nation, ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa fi adé táwọn ọba yẹn ń dé, ẹ máa fi fọkọ̀ mu, ẹ máa fọkọ̀ mu. Àwọn ọba yẹn yẹn máa wà useless tẹ bá gba Yorùbá Nation yẹn tán. Because I don't really understand this person, Adébọ́lá ẹni tí bú mi rí lórí program mi. Adébọ́lá olórí burúkú ní ẹbọ ti rántí. Ìwọ náà ló wá last time tó ní fake document ní yálà yẹn fi wọlé sí Canada. Kò ní dá fún ẹ tọmọtọmọ. Mi ìfẹ́ mọ̀wọ́ tó wà lọ́dọ̀ orúkọ rẹ̀. Mo ti rántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí, mi ò gbàgbé nǹkan. Mo máa ó máa ń hó yẹyẹyẹ lọ́pọlọ mi. You are now asking me pé ṣé mi ṣe Yorùbá Nation ṣá? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó bójú mu? Mami Táíwò ti dá yín ló mà. Ṣé nǹkan tó bójú mu láti ìgbà tí aláyé ti dáyé accepted? Ẹ fẹ́ ọ̀nà Wàsíù Àyìndé, ẹ fẹ́ lọ kí Wàsíù Àyìndé, ṣé ẹ̀tọ́ yín débẹ̀ kẹganu sí dọ̀bálẹ̀ fi kí Wàsíù?
Àbí what are you telling me? Emir of Sokoto tó bá kọ wípé òkè òde tó lóye, ó kàràgídá, ó kọpá, òde yẹn wà very very important, ṣó máa débẹ̀ lọ dọ̀bálẹ̀ kí wọ́n ni? Abẹ́ gan ni. Bó ṣe bẹ̀rẹ̀ ni Yorùbá ṣe balẹ̀ Yorùbá jẹ́rìí o. Èdè dójú ti ilẹ̀ Yorùbá. Ẹ máa ní kó má sọ̀rọ̀, kò sí nǹkan tó kan Yorùbá nation. Ṣé ọba sọ́nà yẹn ò ṣe ọmọ Yorùbá? Wàsíù Àyìndé, ṣé kìí ṣe ọmọ Yorùbá ni Wàsíù Àyìndé K1 the Ultimate? Ṣé Wàsíù Àyìndé, ṣé kìí ṣe ọmọ Yorùbá? Ṣé ojú gbogbo wa kọ́ ló ṣe bíbà nígbà tí Wàsíù Àyìndé àti ẹ kí lorúkọ musician ti jẹ́ Wizkid tí wọ́n lọ sọ́dọ̀ Àwùjalẹ̀, àwọn méjèèjì wà níkúnlẹ̀ ni wọ́n káwọ́ wọn sókè sẹ́yìn báyìí? Tí bá parọ́, ẹ̀yìn yẹn já mi. Ẹ̀yin tẹ́ bá ní fídíò yẹn nítòsí, please send it to my WhatsApp now. The video is on social media. Bí Wàsíù Àyìndé ṣe káwọ́ wọn sẹ́yìn nìyí tí wọ́n wà ní orí ìkúnlẹ̀, tí wọ́n wà ní orí ìkúnlẹ̀ pẹ̀lú Wizkid níwájú Àwùjalẹ̀, níwájú Àwùjalẹ̀. Wọn ò kú ọwọ́ báyìí, wọn ò fífì, wọ́n so ọwọ́ wọn pa sẹ́yìn báyìí ni àwọn méjèèjì wọ́n kúnlẹ̀ sára gẹ́gẹ́ bí ọmọ kan ilẹ̀ Yorùbá. Kí ló wá ṣẹlẹ̀ sáwọn ọba tó kù tí wọ́n hùwà tí ò tọ́, tí ò yẹ? Ọba òjọba lọ nílẹ̀ Yorùbá. Orí ta bá ti pè ní orí ọba, ìyàtọ̀ ti wà ń bẹ̀. Òun mo ṣe bẹ̀rẹ̀, tó bá jẹ́ pé Wàsíù Àyìndé ti jẹ́ ọba tó ti kúrò ní ọmọ ọba, ẹ lè sọ wípé ọmọ ọba ọba náà ni, but the difference is clear. Ọmọ yàtọ̀ sí bàbá. Ọmọ lẹ́sìn pé Wàsíù, gbogbo àwọn ọba tí wọ́n fi àgbà wọn wọlé yìí, bàbá ni wọ́n sì jẹ́ fún Wàsíù as ọba. So for them láti lọ kí Wàsíù, kí wọ́n wà lọ ganu dọ̀bálẹ̀, that is totally wrong. If I'm right, if I'm wrong, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Tí nǹkan tí mo sọ tí kò bá make sense, ẹ kọ sí comment section. Olórí burúkú lẹni tó pe rẹ̀ ládébọ́lá yẹn, olórí burúkú aláyébàjẹ́ tí ò ní jèrè gbogbo tó ta rẹ̀ jáde níbi ìfẹ́ mẹ́ni tó wà lọ́dọ̀ orúkọ yẹn. Ó ti máa wá fún mi tipẹ́tipẹ́, kó lè mọ̀ pé mo rántí ẹ. Ṣé à ń fight fún Yorùbá nation? Is it not part of what we are fighting for? Wípé káṣẹ kó padà sẹ́nu ọba, káwọn ọba wa kó yé fi orí adé wọlẹ̀, kó yé yẹ̀yẹ́ àpèrè ilẹ̀ Yorùbá, kó yé yẹ̀yẹ́ àpèrè ilẹ̀ Yorùbá, kó yé dójú ti ìran Yorùbá. Fún orí adé láti gbéra lọ sí ọ̀dọ̀ K1 the Ultimate, kò sí nǹkan tó bàjẹ́ níbẹ̀. Gẹ́gẹ́ bí wípé wọ́n lọ fi ẹ̀mí ìfẹ́ bàbá sí ọmọ hàn, but kò wá ń ṣe wípé kó débẹ̀ kí wọ́n lọ ganu dọ̀bálẹ̀ láti kí K1, kí K1 wá dúró bí ọ̀pá ajé báyìí, kó wá gbọ́wọ́ lọ́wọ́ báyìí, kó bá àbẹ́ ẹja wèrè ní tẹ́ bá ní bá sọ̀rọ̀, ayé yìí máa bàjẹ́. Mo fẹ́ wá fi ṣó ìṣe ẹ̀fẹ̀ tẹ́lẹ̀, but tẹ́ bá ti lè dánú bí mi, máa tọ̀nà ẹ̀, máa sọ di serious show mọ́ yín lọ́wọ́ gidi sìn, máa sọ di serious. Èmi fẹ́ wá cash cruise fún àfọwọ́ ṣe ẹ̀yẹ́ ni pé tó òun wọ́n sọ pé tó ṣáwọn daddy G.O náà ní wá lọ ganu sí báyìí. Mo fẹ́ wá fi ṣẹ̀fẹ̀ ni, but ṣé bá fẹ́ kí n ṣe ní serious show, I will do it. Èmi ò ṣe ọmọ àlè, mi ò ṣe miss blood. Bí Wàsíù Àyìndé ṣe jẹ́ ọmọ ọkọ, lèmi náà jẹ́ ọmọ ọkọ, ṣùgbọ́n ohun tó yẹ ni ló jẹ ni. Ẹ gbé ọ̀pá àṣẹ lẹ́yìn, ẹ kó gbogbo àwọn olóyè lẹ́yìn, ẹ wá ló ń dọ̀bálẹ̀ kí Wàsíù. It sounds so ridiculous. Ọba lápè yín. It sounds so ridiculous. Now let's watch the video, let's watch it. Kẹ́ wo bó ṣe ganu dọ̀bálẹ̀ kí Wàsíù Àyìndé.
Now mo fẹ́ kó o wo ọba yẹn bó ṣe.
Kábíyèsí lọ́bọ̀ yẹn o. Kábíyèsí ló bá yíyọ, ló bá yíyọ, tẹ̀wé tàgbà ẹ kúrò lọ́nà. Mo bá ká comment Bọ́lá ọ̀rọ̀ sọmọ, mo ti fún lépè, ọwọ́ ẹ̀ ti tẹ pọ́s. Ẹ jẹ́ pín ní comment yìí, ẹ jẹ́ pín ní comment yìí. Àwọn káṣí cruise ní àbá tìjà wá o. Bọ́lá ló fẹ́ jẹ́ ká sọ́ dìjà, bí òde jà, torí mo ti ṣe program darí lẹ́yìn, mo kò wá fẹ́ lè káṣí cruise ni, torí mi ò ní fẹ́ káwọn daddy G.O lọ ṣe ganu sí dọ̀bálẹ̀ àbí ganu sí kúnlẹ̀. Mi ò ní fẹ́ o. Ṣé tí wọ́n yẹn ló máa dùn gan fún mi láti ṣe? Ṣe rí ṣó ti K1 the Ultimate àti àwọn kábíyèsí, mo lè fi yé ṣẹ̀fẹ̀ ká fi káṣí cruise. Tó bá jẹ́ pé K1 ti jọba ni, oríire ló tún kàn wá nílẹ̀ Yorùbá. Ọlá wa ń pọ̀ sí ni, ògo wa ń pọ̀ sí ni. Kọ́ kúkú jẹ́ ká mọ̀, kì í ṣe kẹ́ máa pèèyàn ní ọmọ ọba, kéèyàn ọba tẹ́ ti wà lórí àpèrè, kẹ́ni yìí tó jẹ́ ọmọ ọba, kẹ́ máa lọ dọ̀bálẹ̀ kí wọn. That is what I'm trying to say. Now look at it. Kábíyèsí lọ́bọ̀ yìí, ọwọ́ kíké wọn.
Ẹni tẹ wá kí ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí, máa analyze ẹ̀ díẹ̀ bó ṣe yé mi, bí ọpọlọ mi ṣe gbé mọ́. Mo wá fẹ́ kẹ́yìn tẹ́ ẹ wò mí, ẹ bá mi share program yìí, kẹ́ wá analyze ẹ̀ fún ara yín ju bí mo bá ṣe analyze ẹ̀ lọ. Analysis tí máa ṣe lórí ẹ̀dá lórí wípé ìrínisí nìsọni lọ́jọ́, bí onígbá bá ṣe pé gbá ẹ̀, òun ló ṣe máa bá pè. Tẹ́ bá wo the beginning of this video, K1 the Ultimate ó respect kábíyèsí yẹn. Ẹ gbọ́, ẹ máa play video yẹn fún yẹn, máa wò ó. The beginning of the video, K1 is not at fault. Wàláì, Máyégún ò jẹ̀bi. Èèyàn tó bá dá Máyégún lẹ́bi nínú fídíò, lórí fídíò yìí, onítọ̀hún ní ojú ni kò fi ríran dáadáa. Máyégún ò jẹ̀bi, bó ní gbá ṣe pé gbá ẹ̀ ni. Because gbàm tí Máyégún ti gbọ́ wípé kábíyèsí ń bọ̀, Máyégún ti lọ dúró sẹ́nu gate láti welcome orí adé, ṣùgbọ́n orí adé fún ara ẹ̀ wá ṣe kí ni? Ó tender rẹ̀ useless. Ó tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn, òun mo fẹ́ kẹ́ wò bẹ́ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn. Máyégún ti gbọ́ wípé kábíyèsí ń bọ̀, gẹ́gẹ́ bí ọmọ ọba, ó dìde láti lọ welcome ọba tó jẹ́ bàbá. Ṣùgbọ́n gbà tó bá débẹ̀, ọba sọ̀rọ̀ ẹ̀ di kí ni mo lè fọba wé ná, tí ò ní lágbára jù, tí ò ní mú tìjà dání. Ẹ bá kọ síbẹ̀, wọ́n ti bá lè fọba wé. Ọba useless ara ẹ̀. For èèó Máyégún, pẹ̀lú bí gbogbo wa ṣe mọ Máyégún, Mr. Buga, láti dìde lọ dúró sí ẹnu gate pẹ̀lú àwọn èèyàn, ó shows wípé Máyégún fẹ́ lọ welcome ọba yẹn tàpọ́nlé, tiyì, tẹ̀yẹ. Màá play video yẹn, máa wò ó, kẹ wá wo nǹkan tí mo sọ, kẹ wo analysis mi yẹn o, kẹ lè fi get ẹ o. So ẹ jẹ́ kí n sọ kí n tó wá play ẹ, so that ẹ lè wá follow ẹ pẹ̀lú nǹkan tí bá sọ. Ó gbéra, ó kó àwọn èèyàn, kábíyèsí ń bọ̀, ẹ jẹ́ á lọ welcome orí adé, orí adé ń bọ̀. Máyégún gan ò ṣe ní ṣe wípé kábíyèsí fẹ́ wá ganu sí. Ẹ gbọ́, Máyégún ò ṣe ní ṣe pé kábíyèsí fẹ́ wá ganu sí. Kí eléyìí kó jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin èèyàn. Ṣé ní àwọn ibì kan wà, ẹ má máa sọ ipò yín nù, ẹ má máa sọ right yín nù, ẹ má jẹ́ kí nǹkan tí ẹ fẹ́ jẹ kó sọ yín dá láìgbọ́n. Ẹ má jẹ́ kí nǹkan tí ẹ fẹ́ jẹ kó sọ yín di òmùgọ̀ tẹ́ máa fi sọ ipò yín nù. Òun ló ṣẹlẹ̀ sí kábíyèsí, because Máyégún ti dìde with respect and honour láti lọ welcome kábíyèsí sí ilé ẹ̀. Kò jókòó sí pálọ̀ ẹ̀ o wípé ẹni kò máa wọlé bọ̀, kò jókòó sí sitting room ẹ̀, kò jókòó sí visitors room o pé ẹ jẹ́ kó máa wọlé bọ̀. No, ó dìde, ó bọ́ sínú compound pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èrò láti lọ welcome kábíyèsí. Ṣùgbọ́n kí ni kábíyèsí ṣe? Bí kábíyèsí ti ṣe yọ lọ́ọ̀kan báyìí, tí kábíyèsí ti rí wọn báyìí, ní kábíyèsí ṣe báyìí, àgbàlagbà ẹ̀rín iná ní kọ́ ló ń ṣàánú mi. Àgbàlagbà dẹ̀ ní kábíyèsí yo. Bó ṣe ti rí Máyégún, bóyá òun fàjọ́ yìí wípé ọwọ́ afayọ̀ pàdé wọn ni o, ló jẹ́ kó sọ ipò wọn nù tó fi padà lọ ganu dọ̀bálẹ̀. I don't really understand. Bó ṣe ti yọ báyìí, tó ti rí Máyégún báyìí, ní kábíyèsí ṣe báyìí, àfi ṣọ̀ Máyégún yà mú sáìdì pé káàrí ọmọ ọ̀dọ̀ rere káàbọ̀. Ọlọ́run ṣàánú mi. Ẹ mo ti sọ fún yín pé mo wá ṣẹ̀fẹ̀ ní èmi ò wá jà, mi ò ní fẹ́ káwọn daddy G.O náà lọ ganu sí, so that ẹ̀yin tó bá kù tẹ́ bá lọ fẹ́ lọ kí Máyégún, ẹjọ́ ẹ fọpọlọ lọ, ẹ má gbàgbé ọpọlọ sílé, ẹ má fi wàdùwàdù. Mo ti rí Máyégún wàdùwàdù, mo ti rí Máyégún, mo ti délé ẹ̀, ó ti wá pàdé mi lọ́nà, ẹ má lọ fi tẹ́ kámẹ́rà wò yín. Máyégún ti kó kámẹ́rà pé ẹ kúrò lọ́nà, bàbá ń bọ̀, ẹ clear road fún bàbá. Àṣé bàbá tó ń bọ̀, ká fi ẹnu ká dákẹ́, àárín orí ta mi ni wọ́n. Máa play ẹ, ẹ máa wò ó, mo ti kí ẹ sọ tẹnu mi náà, kẹ wá wò ó sí nǹkan tí mò ń sọ. Àtọkọ ní kábíyèsí tí ń bó sikẹ́ ló ti ń bó ṣì ní kábíyèsí tí ń ṣe wá báyìí, ló ti ṣe wá báyìí, làwọn kan ti ṣe kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. The next thing báyìí, àfi ṣọ níwájú Máyégún. Máyégún ya gbọ́wọ́ pé àṣẹ tí ẹ̀ lé ẹ̀ dìsáàfù ọ̀nà ta kó wá pàdé yín. The next thing báyìí, agbọ́pàá náà ìṣọ̀, bóyá ọ̀tún ni, bóyá lúkọ̀sì dẹ̀ ni, ìṣọ̀ ìyẹn náà tún fi sí, ìyẹn náà tún ganu dọ̀bálẹ̀.
Bóyá olórí lọ́mú dání o, bóyá ìyálóde ni o, bóyá ìyálọ́jà sọlọ ni o, iṣọ́ ọ̀gánú dọ̀bálẹ̀. Ẹ jẹ́ àwọn fídíò ló túmọ̀ sí wípé ẹ ṣe jẹ́jẹ́. Ibikíbi tẹ́ bá lọ, ẹ máa fi làákàyè lọ, ẹ má máa fi wàdùwàdù ṣe nǹkan. Mo ti gbà tí mo ti rí fídíò yìí, mo ti lọ sí Google, mo ti lọ Google ọba yìí. Mo rí pé kì í ṣe pé wọn ò rí Wàsíù Àyìndé rí. Wàsíù Àyìndé ti kọrin fún wọn rí lórí stage. Kì í ṣe pé wọn ò rí Wàsíù rí. Ọba yóò sì ṣọmọdé. Why will you do that? Bí gbogbo wọn ṣe wá rí ibi tó ọba yìí ti fọ́ra wọn jẹ, gbogbo àwọn tó wà lẹ́yìn Wàsíù tó yẹ kí gbogbo wọn náà wá ṣe kíni, kó dọ̀bálẹ̀, kó kí kábíyèsí, gbogbo wọn mú sáàdì síbẹ̀ ni wọ́n kọ́ dẹ̀rẹ́ ẹ̀rìn ni. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ẹ máa rí nǹkan nínú àwọn tó wà bẹ́ẹ̀ yẹn gan tún padà káwọ́ mọ́rí ni pé yé, nǹkan ti ṣàwọn bí ilé ni. Ó ká owó mọ́ orí. Ẹ wo fídíò yìí dáadáa, àwọn observation tí mo fẹ́ kẹ́ ṣe nu fídíò yìí nìyẹn. Tó bá jẹ́ wípé kábíyèsí fira wọn sípò ọ̀wọ̀, Yorùbá ni wá. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yẹ dójú tì wá, ẹ̀yẹ tẹ́lẹ̀ ara yẹn useless, ẹ̀yẹ àbùkù, ẹ̀ ṣe ni ẹ̀sìn. Ẹ̀yin náà, ẹ wo bí Wàsíù Àyìndé ṣe fi ọ̀nà wá pàdé yín. Ẹ wo bẹ́ ṣe yẹ̀yẹ́ ara yín. Ọ̀rọ̀ yín wá dàbí ọba Olùtorí of Ìtorí land, ọba Olùtorí of Ìtorí. Ẹ lọ sí Google, mo tún ti lọ wò lórí Google lẹ́yìn, kò lè parẹ́ láyéláyé. Ní gbangba wálíà lolútorí ti kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ governor, odidi ọba aládé, odidi ọba aládé. Ẹdẹ ní ṣèbí Yorùbá nation là ń jà fún. Ṣé ká dẹ̀ tó wípé à ń jà fún Yorùbá nation, ká dẹ̀ lájú wá sílẹ̀ báyìí kí tàlùbọ́dẹ̀ máa kó wò? Abẹ́mọ̀ wípé abomination nǹkan táwọn ọba yìí ṣe, kí odidi ọba aládé kó dẹ̀ ganu dọ̀bálẹ̀ fún Wàsíù Àyìndé. Àbà ó burú jáì. Wàsíù wá wà standing gbọ́gọ́ gidi, ó wá ṣèkì ọba, kò wá sí respect kankan mọ́ bẹ́ẹ̀. Nígbà tó ti rí, ẹ mọ̀ pé Wàsíù máa ń tètè rí èdèyàn, ó ti rí movement tí kábíyèsí ń gbé bọ̀ látọ̀kọ́, bí kábíyèsí ṣe ti fẹ́ yà wọnú géètì yẹn báyìí, tó ti rí Wàsíù Àyìndé, tó ti rí wọn ní ìdúró. Wàsíù Àyìndé ti ń wo movement ọba yẹn bó ṣe ń bọ̀ pé kí ló what, kí ló ṣe, báwo ni reaction ẹ̀, ṣó fi rẹ̀ sípò ọba, ṣó pọ́n rẹ̀ lé. Wàsíù Àyìndé ti rí. So Wàsíù ò jẹ̀bi, but ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, ẹ yé dójú tì wá. Ẹ jáwọ́ fídíò, ẹ jáwọ́ fídíò. Mo wá ṣẹ̀fẹ̀ lẹ́nìí ni, mo wá ṣẹ̀fẹ̀ lálẹ́ yìí.
Lọ yẹn. Ṣé mo pé ẹ ń blame Àyìndé, ẹ má blame ẹ, ẹ máa wo odindi ọba. Àtẹnujẹ pa ẹlòmíì kú, ẹ máa wo bá, ẹ máa wo bá.
Ṣe ti rọ́ọ̀bà bọ́ ṣe ti sowọ́ pọ̀? Ẹ wo èrò tí Wàsíù ti kó síbẹ̀, ẹ tí ì rí tán o. Mo fẹ́ kẹ́ wo ọwọ́ kábíyèsí àtọkọ́ gan ni kábíyèsí ti ṣe kíni lọ́ ti ń gbóṣùbà kàbìtìkàbìtì bọ̀ wá fún Wàsíù.
Àtẹnujẹ pa ẹlòmíì kú, ẹ máa wo bá.
Ṣe ti rọ́wọ́ wọn? Ẹ ti rí báyẹn sowọ́ pọ̀, ẹ ti báyẹn sowọ́ pọ̀ bí ẹ tó fẹ́ kó nǹkan sí lọ́wọ́. Ẹ tó fẹ́ kó nǹkan sí lọ́wọ́ gan kò ń sowọ́ pọ̀, mo sì máa bá wọn ṣagídí pé ah, ẹ má kó kinní ìsinmi lọ́wọ́. Àtọkọ́ ni kábíyèsí ti pawọ́ pọ̀. Ẹ wá wo ohun tó wá gbẹ̀yìn ọwọ́ pípapọ̀.
Ẹ máa wo bá, ẹ máa wo ṣẹni ọba tẹ.
Ṣé ti rọ́bà? Ṣé ti rí kábíyèsí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ní ká fight fún Yorùbá nation, ká dẹ̀ máa fojú overlook àwọn nǹkan. Gbogbo àwọn nǹkan tẹ́ ní ká máa fojú overlook yìí, ẹ ti gbàgbé pé record ló máa jẹ́ títí láéláé. Google will continue láti máa rán yín létí. Ojú àpá Yorùbá ní kò ní dàbí ojú ara. Níwọ̀nba ìgbà tó bá ti ń ṣe àwọn nǹkan tí ò dá, tí ò dá, ẹ tí wo fídíò yẹn tán o, tí wọ́n bá ti ń ṣe ẹ, history ó máa wà ń bẹ̀ títí láéláé. Wàsíù tí kábíyèsí wá padà lókè, tí Wàsíù ti kó àwọn èèyàn tí wọ́n ti wá fi ayọ̀ ọ̀yàyà pàdé pòkè o, Royal Majesty bọ̀ o, odidi ọba aládé bọ̀. Now look at it, ẹ wo gbogbo wọn pátápátá. Ṣó yẹ kí wọ́n jẹ́ kí kábíyèsí yẹn débẹ̀ yẹn tó kí gbogbo wọn tó dọ̀bálẹ̀? Ṣùgbọ́n wọ́n ti rí movement tí kábíyèsí ń gbé bọ̀, wọ́n ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé eléyìí kẹ̀, ẹ gbàgbé lè máa dọ̀bálẹ̀ kalaye ni jàre, ẹ yóò deserve ká dọ̀bálẹ̀ fún. Look at this video. Ṣé Wàsíù nìkan ló gbà dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ yẹn? Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ló gbà dọ̀bálẹ̀ kábíyèsí. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, gbogbo àwọn boys tẹ́ wọ́n lẹ́yìn Wàsíù, wọ́n pọ̀ o. Gbogbo àwọn boys tẹ́ wọ́n lẹ́yìn Wàsíù, gbogbo wọn ló gba ìdọ̀bálẹ̀ kábíyèsí yẹn. Kò dẹ̀ sí tó dọ̀bálẹ̀ kí kábíyèsí yẹn nínú wọn. Ẹ jẹ́ kí n rí comment. Ah, no, the king need mental.
Là ń fẹ́ là ń fight fún ká fi wọ́n sílẹ̀. Irú àwọn olórí burúkú tó jẹ́ pé Fúlàní ló dì fẹ́ jìyà wọn nìyẹn. A fẹ́ gba Yorùbá nation, ká dẹ̀ flajú sílẹ̀ káwọn ọba yìí dẹ̀ bà gbogbo nǹkan jẹ́ ká tó gba Yorùbá nation. Ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá ti bàjẹ́ kò ṣe túnṣe. Òun làwọn history burúkú tí wọ́n ti ń kọ́lẹ̀ sí ilẹ̀ Yorùbá yìí. Ẹ wá ní kó má dọ̀bálẹ̀ kí Emir of Kano, ẹ wá ní kó má dọ̀bálẹ̀ kí Emir of Ìlọrin, nígbà tó ti lè máa dọ̀bálẹ̀, tó ti lè máa ganu dọ̀bálẹ̀ fún Wàsíù Àyìndé K1 the ultimate, tó ti lè máa ganu dọ̀bálẹ̀ fún K1, why tí wọn ò ní lọ dọ̀bálẹ̀ ní fún Emir of Kano? Why tí wọn ò ní lọ dọ̀bálẹ̀ fún Emir of Sokoto? Kódà wọ́n sì lọ dọ̀bálẹ̀ fún Emir of Mile 12, ọjà nù Mile 12, ọjà alábà àràgún, wọ́n sì lọ dọ̀bálẹ̀ fún wọn níbi tẹ́ ẹ bá bọ̀. Tí ẹ bá tètè wá solution, kí gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn ládéládé, ẹ jẹ́ kó máa jẹ́ wọn pé bàbá lè jẹ́ kó stop all this mess, kó stop láti máa jẹ̀yẹ́ ìran Yorùbá, kó stop àti máa dójú ti ìran Yorùbá. Èèyàn pọ̀ yín lé, ó hànà yín, ó jáde pẹ̀lú gbogbo àwọn tó wà nínú ilé ẹ̀. Wàásù kó wọn lẹ́yìn láti wá welcome yín pé, ah, ẹ̀yin guys, odidi ọba ló bọ̀. Ṣùgbọ́n gbà tó ti rí yín lọ́kàn, wọ́n ti mọ̀ wípé ẹ̀ deserve ọ̀nà tó fún wa fún yín. Ẹ wo gbogbo àwọn guys yẹn gan bá ṣe lọ gímú, ẹ wo bá ṣe wò, ọba ló tún wá dọ̀bálẹ̀. Ẹ̀yin náà ẹ wò náà, odidi orí adé. Ẹ̀yin èèyàn, tó bá jẹ́ pé kò ní ìtumọ̀, ẹ kọ sí comment section o. So kí nǹkan ṣe kí ni kí n bẹ̀ yín pé tó ẹ má bínú o, àmọ́ pé bẹ́ẹ̀ ṣe ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn o. Kémi àtètè ya lọ wá bí mo ṣe máa ṣéǹjì orúkọ mi sí Ṣinkó. Mi ì lè ṣéǹjì sí ta Haúsá, kò lè pay mi. Mi ì lè ṣéǹjì sí ti Yíbò, kò lè pay mi. Kí n tètè lọ máa wórúkọ Ṣinkó tí màá jẹ́, because to me, ìtìjú lélẹ̀ fún ọba aládé ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n rí opinion títí yín. Ẹ̀yin kọ́kọ́ rẹ́rìn ni, ẹ̀yin lẹ́kọ̀ọ́ rí. Ẹ now let me read comments. Àwọn alálẹ̀ ló bínú sí àwọn ọba. Good. Mi ì tí play video yẹn tán o, ẹ máa ṣe kí o tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. This king need to be dethroned immediately. Ṣé ẹ mo bọ̀, ẹ jẹ́ gbé comment yẹn sójú screen mi dáadáa, má lè rí. This king need to be dethroned immediately. In fact, shame, shame is catching me. Shame is catching me, Lady K. Wàláì, wàhálà sú mi bí Wàsílà, bí Wàsílà. Mi ò get comment yẹn towards the end yẹn, mi báyìí mi get ẹ̀, but nǹkan tó tẹ̀ láti sọ bẹ́ẹ̀ ni wípé ṣé mo káṣí àwọn ó yẹ kó dethrone kábíyèsí yẹn. Now let me go to the next comment. Ọba certificate and staff are heading by Nigeria politicians agents instead of Ogboni. It's Ogboni. Mo ń bọ̀, kí ni fídíò yẹn ò jẹ́ kí n rí ibẹ̀ yẹn dáadáa? Mo ń bọ̀. Okay, instead of Ogboni, make X engine mix of internet interview Arẹ́gbẹ́ṣọlá heading over kí ni kankan mi tẹ̀rí gbogbo àwọn kìíní ìka dàda. Ọlọ́run, Ọlọ́run gbọ́. Ẹ jẹ́ àwò tí bá tún rí mi kà. Good morning. Our king like money too much. Some of them don't have anything to do. Na ebi na. Okay. Ó lọ fà Lady K. Okay. Ó yá, ẹ jẹ́ kí n tún rí comment mi. Ẹ jẹ́ kí ẹ jọ tẹ́ bá fẹ́ kọ comment yẹn, ẹ bá mi máa kọ dáadáa. Ẹ máa wo kiri tó máa ń translate yẹn, ó lè yí mi mọ́ yín lọ́wọ́ tẹ́ bá mọ̀. So ẹ bá mi máa kọ wọ́n dáadáa so that a lè rí kà síta in case of àwọn tó wà lórí TikTok, wọ́n á lè máa mọ̀ nǹkan tẹ́yìn èèyàn ń kọ sí bíbá. So now, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, yín èèyàn. Wọ́n dẹ̀ láǹ fight fún Yorùbá nation, wọ́n ní ká let's go, ká gbójú bẹ́ẹ̀. Ṣé ọba Sọ́lọ̀ kì í ṣọmọ Yorùbá? Ṣé wọ́n kéré nínú ayé? Ṣé wọ́n jẹ́ bí ọba ìgbèríko tó yẹ kó jẹ baálẹ̀ tó fagídí dádé AliExpress fún? Ṣé ọba Sọ́lọ̀ jẹ́ ìkànnù wọn? Ìbéèrè ni o. Ṣé ọba Sọ́lọ̀, ṣé wọ́n jẹ́ ọba tó kéré nínú ayé pẹ̀lú gbogbo adúrú ilẹ̀kẹ̀ tó gbé sáyà yìí? Ẹ̀yin náà wo ibi tí ilẹ̀kẹ̀ dé, ẹ wo ibi tó dé. Kódà ilẹ̀kẹ̀ kọjá ibi tẹ́pọ̀ wọn wà. Ilẹ̀kẹ̀ yẹn gùn títí títí, ó gùn kọjá ẹpọ̀n wọn sísàlẹ̀. Wàsíù ti ní kó ṣí gate, security ti wà alert, everybody ti wà alert with honour. Ẹ ṣe gbọ̀nsà fún Wàsíù. Akọ̀bú Wàsíù ní gbogbo wa ìtọ́wọ̀ pípọ̀ ìwù, kì í ṣe fault Wàsíù o, àwọn ọlọ́sọ̀rọ̀ àwọn dà bẹ́ẹ̀. Akọ̀bú Wàsíù ni, Wàsíù ò jẹ̀bi.
Àwọn ni wọ́n tí tó máa jẹ tí ò jẹ́ kí wọ́n gbọ́n, tó fi ń ṣe lágbálágbá kiri níwájú ilé Wàsíù. Èèyàn tó ti tú yáyá, tó ti tú yáyà, tó ti kó àwọn boys, gbogbo àwọn tó wà ní bala inú compound ẹgbọ́n yá afẹ́gbàlejò odidi ọba orí adé. Ó dẹ̀ tí mo jẹ́ ká lọ pàdé wọn, ká welcome wọn wọlé. Tọba dẹ̀ tí bọ̀ látọ̀kọ́ tó ti ṣọwọ́ bí bèbí oníke báyìí, àtọ̀kọ́ lọ́ ti ṣọwọ́ báyìí, òun làwọn yẹn náà fi wá dúró pé no, eléyìí ò deserve ẹ̀. Ká ní bó ṣe bọ̀, look at his movement gossip. Irùkẹ̀rẹ̀ wọ́n ti gbàgbé ẹ̀ sílé, kọ́ lè rọwọ́ fi gba envelope owó. Ká ní ọba ẹjọ́ mo ṣe fẹ́ ra irùkẹ̀rẹ̀ wá láti Nàìjíríà, má lè má rí fi ṣe yẹ̀yẹ́, èmi náà máa jọba bí báyìí. Ká ní ọba tó ti mú rùkẹ̀rẹ̀ dání, bó ṣe yọ yẹ kó máa ṣe rùkẹ̀rẹ̀ báyìí, àwọn èèyàn máa ṣe kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Adé orí la fi mọba àti ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́. Where is ọba ìrùkẹ̀rẹ̀? Ló ìrùkẹ̀rẹ̀ kọ́ lè rọwọ́ fi ṣe, kọ́ ba lè rọwọ́ ṣe bí bèbí òǹkè, kọ́ lè ráyè ṣe báyìí. Kábíyèsí, ẹ má bínú o, ọmọ ọkọ Yorùbá lè bèbí ìṣọmọ àlè. Wọn ò rántí mú rùkẹ̀rẹ̀ dání. Ìrùkẹ̀rẹ̀ tó yẹ kó jẹ́ wípé òun gan ló yẹ kẹ́ fi kí Wàsíù Àyìndé, òun ló yẹ kẹ́ fi kí Wàsíù Àyìndé. Ìrínisí nìsọni lọ́dọ̀ kẹjọ náà kọ́kọ́ mọ̀ pé yes, ọba lélẹ́yìí. Ó ti mọ̀ pé ọba ń bọ̀, ó dẹ̀ ti jáde láti wá welcome yín bí ọba. Ṣùgbọ́n gbà tó rí yín kó rí pé ta lẹni tí mo dára mi láàmú tí mo wá dúró sẹ́nu géètì fún, ó náwó sọba ni ọba ló ti ṣe báyìí. Wàsíù wá wà standing, ó wá wà tàrí ọba. Tó bá ṣeéṣe fún Wàsíù Àyìndé gan ṣe ló yẹ kó bá wa rá yín ní kó mọ́lẹ̀ bẹ́ẹ̀ pé ó gọ̀, ọba yìí ṣe báyìí. Tó yẹ kó ṣe fún yín nìyẹn, kó ra yín ní kò kẹ́ wọlé ṣì síwájú ẹ̀ síbẹ̀. Gbogbo àwọn ọmọlẹ́yìn Wàsíù, gbogbo wọn náà wá dúró, ọba wá tẹ̀, ọba ló wá dọ̀bálẹ̀ ló kí gbogbo wọn. Gbogbo wọn, kò sí kankan nínú wọn báyìí tó tẹ̀ tó dọ̀bálẹ̀ kí ọba. Ọba ló dọ̀bálẹ̀ kí gbogbo wọn. Odidi ọba aládé. Ẹ wo ẹ̀sìn, ẹ wo ẹlẹ́yà, ẹ wo àbùkù tẹ́ ẹ̀ fi kanra yín ní ilẹ̀ Yorùbá. Ẹ wo àbùkù burúkú. Ṣebí olórí ogun Yusuf Buratai and Adéọ̀ṣun ní ọba Òkèrè Ṣakí fi jẹ oyè Jagunmólú of Ṣakí Kingdom tó wá kárí July 1st, 2021 ní ilé CSI. Yes, èmi náà ti ṣe program lórí ẹ̀. Buratai ló fi joyè, òun ló fi joyè Ajagunmólú of Yorùbá land. Buratai tí ó máa ṣe pé lórí ṣe mo wá ṣẹ̀fẹ̀ ní mi wá bínú fún wọn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ July 1st láti lè fi Buratai jẹ Jagunmólú. Ó túmọ̀ sí wípé àwọn ló rán wá sílé Sunday Igboho kó wá jagun bẹ́ẹ̀, kó wá bá wọn lé sẹ́yìn òdì. Àwọn ló lé wọn wá sílé Sunday Igboho, lọ́wọ́ wọn wá sílé Sunday Igboho láti wá pa ẹni ẹlẹ́ni. Ẹ ṣẹ̀sìnkú ni Wàsíù Àyìndé kárígò. Bàbá mi, orí ẹ wà bẹ́ẹ̀. Màá gbé fún Wàsíù Àyìndé, màá yẹ̀yẹ́ ẹ̀yìn ọba, torí ẹ ti yẹ̀yẹ́ ara yín, ẹ ti yẹ̀yẹ́ ara yín. Wàsíù ò yẹ̀yẹ́ yín, ẹ̀yin lẹ ń fira yín ṣẹ̀sín. Wàsíù ò ṣẹ̀yìn, Wàsíù ò ṣẹ̀ anybody. Kò ní kẹ́ wá ganu dọ̀bálẹ̀. Ẹ̀yin ni wọ́n tẹ́ fẹ́ jẹ òjẹ́ kẹ́ gbọ́. Ẹ̀yin lẹ́jọ́ yóò lè olójú kòkòrò oníjẹkújẹ àgbàlagbà. Ẹ̀yin lẹ́jọ́ yóò aláìmọ̀rẹ̀ lágbà, aláìní tìjú ara Galatia. Wàsíù ò jẹ̀bi, kò rude. Wàsíù ò jẹ̀bi, kò rude, kò ní fault kankan nínú nǹkan tó wà lẹ̀. Respect tó yẹ kó fún wọn, ó fún wọn. Ó jáde síta, ó wá pàdé wọn with honour. Àwọn ló useless ara wọn ní gbangba ta, nígbà tó jẹ́ wípé ìjẹkújẹ òṣì ló ń bá kiri. Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ bá ká? Tẹ bá tẹ̀ wá fẹ́ lọ kí Wàsíù, ṣe ló yẹ kẹ́ fi ọ̀pá àṣẹ ránṣẹ́. Wọ́n tún gbọ́ ọ̀pá àṣẹ ránṣẹ́ o. Agbọ́pàá náà tún ganu, ó tún ganu dọ̀bálẹ̀ o. Ìyẹn náà tún ganu o. Agbọ́pàá, ẹ jẹ́ ká máa wò lọ. Ẹ wá wáyé ọ̀rẹ́ agbọ́pàá náà, òun náà ganu.
Ṣé mo pé ẹ̀ ń blame Àyìndé?
Ẹ wò wọ́n, ẹ wò wọ́n.
Ẹ má blame ẹ, ẹ máa wo odindi ọba.
Ṣé ti rí ọ̀pá lẹ́rí tó gbé dání yẹn o? Odidi ọ̀pá ọba Ọ̀sọ́lọ̀ of Lagos.
Àtẹnujẹ pa ẹlòmíì kú, ẹ máa wo ọba, ẹ máa
Ẹ wo bá, ẹ wo bá, ẹ wo bá ṣe káwọ́ gbéra bí àtọ́lé.
wo ọba, ẹ máa wo ṣẹ̀rí.
Ẹ wò.
Ọba tẹríba níwájú Àyìndé.
Ṣé ti rí? Ẹ yẹ yọ. Ṣé ti rí bẹ̀rẹ̀ dáadáa? Ṣé ti rí ọba yìí? Ṣé ti rí Wàsíù bó ṣe mú standing? Ṣé ti bàbá yìí ṣe dọ̀bálẹ̀? Tí Wàsíù Àyìndé kò bá mú ọba yẹn lọ́wọ́ dání, ó ready àti dọ̀bálẹ̀ yẹn tán. Tí Wàsíù ò bá mú ní ọwọ́ dání kó gbé dìde, kó fọwọ́ move ẹ̀ sókè, ọba yẹn ready àti dọ̀bálẹ̀ tán. Ó fẹ́ dọ̀ọ́tọ́ ni. Ọba yẹn fẹ́ dọ̀ọ́tọ́ ni, ó fẹ́ nà fẹ́lẹ́fẹ́lẹ́ bí ẹni lọ tọrọ tọrọ ọmọ ilé àná. Òun lọ́ba yìí fẹ́ ṣe. Can you imagine? Shame on them. Àwọn ọba Igbáládé, Ewu tún ní gbẹ́ládé, àwọn ewu tún ní gbẹ́ládé báyìí torí Ọlọ́run. Ẹjá máa wọ ọba lọ, ẹjá máa wọ ọba lọ.
Ọba tẹríba
Òun nìyẹn o, òun nìyẹn o. Ẹ wo bí Wàsíù ṣe dúró. Wàsíù tún wo ojú ẹ̀ bá, ó tún wo àtàrí ẹ̀ báyìí pé my God, ọba wa rẹ́rìn músẹ́músẹ́. Ẹ máa wo bó ṣe, ẹ máa wo, ẹjá wo.
Níwájú Àyìndé. Àyìndé fún
Ṣẹtiri, ṣẹtiri, ẹ wo bó ṣe bọ́ sẹ̀gbẹ́ kan bí ẹni wá tọrọ owó oúnjẹ. Ẹ wo gbogbo àwọn obìnrin, àwọn ọkùnrin tó wà nínú compound. Look at the way they were looking at this king pé ẹ́ akọ́ṣẹ́bẹ̀rẹ̀ màlẹ́lẹ́ ìkẹ́ ẹ̀.
Rẹ̀ ti dọba.
Ṣẹtiri, ṣẹtiri, agbọ́pàá náà ti ó ti ganu dọ̀bálẹ̀.
Òòṣà làyìndé fún rẹ̀. Àwọn afáàlẹ̀ ń bú kán ganu sí. Ṣẹ́ra àwọn ọba tó ń ganu sí gan wọ́n pọ̀ tẹ́ ẹ mọ̀. Ọba tó ń rá bàbà níwájú olórin, tó ń rá bàbà
Àmọ́ bóyá olórí ni àwọn, bóyá ìyá lọ́jà ni wọ́n, bóyá ìyá lóde ni wọ́n, àwọn náà wá ganu sí kúnlẹ̀.
Níwájú Àyìndé wọ́n pọ̀. Àwọn àfáà nìkan kọ́ ló ń ganu sí.
Ẹ wo báwo èèyàn ṣe dúró.
Àwọn tẹ́ ẹ fún.
Ẹ wá sọ fún mi, gbogbo àwọn tó wà nínú compound Wàsíù yẹn, mélòó ni wọn ló wá họ́nà orí adé? Gbogbo àwọn tí Wàsíù kó sẹ́yìn wípé ó yẹ jẹ́ ká lọ kí Royal Majesty tó bọ̀, mélòó nu wọn ló wá padà? Ẹ wo some of them, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kò síra wọn létí. Àwọn ẹlòmíì ti ya ṣe bíi pé àwọn ò tiẹ̀ rí, àwọn ẹlòmíì ti ṣe bíi pé wọn ò tiẹ̀ rí, àwọn ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí ní kò síra wọn létí pé ah, useless king lélẹ́yìí o. Ẹ wọ bá tí aláyé ní kí gbogbo wa bọ́ síta ká wá kí. Ṣé ló yẹ kó ní kélé gan wá dọ̀bálẹ̀ kí wá nulẹ̀? Ó yẹ kó máa bọ̀ wá kí wá nínú ilé ni, ká jókòó, ká cross leg, kó wọlé dé, kó dẹ̀ dọ̀bálẹ̀, kó kí gbogbo wa. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ojú ayé lóde, ẹ wo ayé àwọn ọba wa. Èèyàn kan ní ṣèbí Governor Adeleke ignore Ọ̀jájá handshake. Àríyẹn náà. Èèyàn kan ní but OBJ kúnlẹ̀ before Ọba of Benin, reason why Ọba should not be. Ẹ má yẹ kí comment ilẹ̀ jẹ́jẹ́ nǹkan tán, mo bọ̀ o. Reason why Ọba should not be sleeping out. Ṣé láwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá, ha, Ọlọ́run má jẹ́ kó bá nǹkan jẹ́ ilẹ̀ Yorùbá ká tó gba Yorùbá nation. Ọlọ́run, Ọlọ́run, ẹ jẹ́ máa ka comment lọ. Comment yẹn dà? Whether go comment. Okay, mo ti ka ṣebí Governor Adeleke ignore Ọ̀jájá handshake. Okay, ṣebí Ọ̀jájá first Trump gba owó ọmọ Ìgbò ní party, kò dọ̀bálẹ̀, kò dọ̀bálẹ̀. Ẹ bá máa fi jí sí, kò dọ̀bálẹ̀, kò dọ̀bálẹ̀. Okay, next one. Their culture group, Wasiu senior most of the Ọba in Ìjẹ̀bú. Really? Their culture group, Wasiu senior most of the Ọba in Iledi. Wasiu senior àwọn ọba yẹn ní Iledi, but sọ́bọ̀ wá senior wọn ní Iledi, let that be in Iledi. Nísìn ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí sìn pé nínú culture wọn, Wasiu Ayinde senior àwọn ọba yẹn nínú Iledi, àbí? Ìjẹ́ èmi mọ̀ yẹn? Ìjẹ́ àwọn ọmọ Yorùbá ìjọ máa fojú wo wípé Wàsíù senior wọn ní Lady? Ẹ ṣe lélẹ̀ àwọn àlejò tí wọn ò kí ń ṣe ìran Yorùbá wa, tí wọ́n dẹ̀ ń fi ojoojúmọ́ wá ìṣubú ìran Yorùbá. Yíbò ó ń dọdẹ Yorùbá, Haúsá ó ń dọdẹ Yorùbá. Ṣé wọ́n máa mọ ohun tó ṣẹlẹ̀ wípé nínú lady wọn o, ibi tó ti ń ṣàwó, Wàsíù senior dem? Ṣé wọ́n máa mọ̀ bẹ́ẹ̀? Ṣé gbogbo ó senior wọn kò senior wọn yẹn, ṣé kò yẹ kó mọ nínú ilé awo, nínú ibi tí wọ́n ti ń dáṣẹ́, tí kò sí gbogbo ojú níbẹ̀, tí kò sí gbogbo ojú níbẹ̀? Let's call a spade a spade. Ẹ jẹ́ ká bá àwọn ọba yìí wí, ẹ jẹ́ ká bá wọn wí. Ohun tó ń ṣe fún wa lẹ̀ Yorùbá ò dáa. Go to Google. Mo ti lọ sí Google lẹ́ni, mo ti lọ gbá research again. Tẹ bá wá ọba tó bá yọ̀ sùn, ilẹ̀ Yorùbá lọ́mọ àti mo jáde fún yín lórí Google tó báyàwó níyàwó sùn. Tẹ bá wá ọba tó lu jìbìtì, ẹ lọ sórí Google, ilẹ̀ Yorùbá ló máa ti gbọ́ ọba wá fún yín. Kò ní gbé wá fún yín nílẹ̀ emir, kò ní gbé wá fún yín nílẹ̀ Yíbò, kò ní gbé wá fún yín ní Bẹ́ńdẹ̀. Ilẹ̀ Yorùbá ni. Tẹ bá tún wá wá ọba tó kàn kúnlẹ̀ ṣọ́ọ̀ṣọ́ kiri ní party, ilẹ̀ Yorùbá lẹ máa ti mú. Tẹ bá wá tún wá ọba tó tún wá pèsè fún ẹ dìde ẹ jókòó, ilẹ̀ Yorùbá ni. Tẹ bá tún wá wá ọba tí ò lè kó lójú àfi kó máa lọ dọ̀bálẹ̀ kí àwọn Emir of Kano, ilẹ̀ Yorùbá ni. Ṣé wọ́n fi ṣe wá ni? Ṣé àwa nìkan ni? Ṣé history tó dáa ni wọ́n kọ fún wa nílẹ̀ Yorùbá? Ṣé history gidi làwọn ọba yìí ń kọ ní ilẹ̀ Yorùbá? Wọ́n kọ nǹkan burúkú fún wa ní ilẹ̀ Yorùbá. Ẹ̀dẹ̀ ń wò pé òkè bó ṣe ń ṣe nìyẹn. Ṣé ní Nínú lédi awo yẹn, ṣé wọn ò kí correct wọn, wọn bá wọn ṣe tó jò tọrọ níbẹ̀ ni? Èmi ò agree wípé Wàsíù senior ẹlòmíì inú wọn nínú lady. Mi ò fẹ́ agree pẹ̀lú yẹn wípé yẹn ló wá fa ìtọ́ wọn fira wọn ṣẹlẹ́yà níta. Èmi ò agree pẹ̀lú ìyẹn ní ti tèmi o, mo disagree. Wà lórí ètò, mo disagree pẹ̀lú ìyẹn, mi ò gbà. Tí Wàsíù bá senior àwọn ọba, tó bá senior wọn nínú lady, kó mọ nínú lady àti pé wọ́n lọ́ba fún èmi àti yín. Kò sí kékeré ọba ní ilẹ̀ Yorùbá. Wàsíù ṣe sọ wípé òun sínú ọba yẹn ní lady, kó jókòó sínú sitting room ẹ̀, kó ní kó máa wọlé bọ̀ wá kí òun níbẹ̀, kó kúkú lọ kúnlẹ̀ síwájú ẹ̀ nínú sitting room, ká kúkú mọ̀ kó sínú ẹ̀ ní lady, ká mọ̀ pé ẹgbẹ́ awo tó jọ wà o, Wàsíù ni bàbá wọn o, ká kúkú mọ̀, ká gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sọ ètò ojú òótọ́ rọ̀. Ohun ìtìjú ni fún ọmọ Yorùbá kí ọba ilẹ̀ Yorùbá máa lọ dọ̀bálẹ̀ kí èèyàn níwájú gbogbo ayé.
Náà mo fẹ́ kó o wo ọba yẹn bó ṣe ń lọ yẹn. Ṣé mo pé ẹ ń blame Àyìndé? Ẹ má blame ẹ, ẹ máa wo odindi ọba. Àtẹnujẹ pa ẹlòmíì kú. Ẹ máa wo ọba, ẹ máa wo ọba, ẹ máa wo ṣẹlẹ̀. Ọba tẹríba níwájú Àyìndé. Àyìndé fúnra ẹ ti dọba, òòṣà làyìndé fúnra ẹ.
Tó bá tẹríba, kò ní délẹ̀ débi tó dé yẹ. Ọba tó lè gbègbàdo dé agbede méjì Wàsíù, tí Wàsíù ò bá fọwọ́ pàdé ẹ̀, ó máa dọ̀bálẹ̀ tán ni. Ẹja sòótọ́, ó máa dọ̀bálẹ̀ tó máa délẹ̀ tán ni. Ó ti múra pé yíyọ tí mo yọ yìí, mo fẹ́ lọ dọ̀bálẹ̀ kí Wàsíù ni. Ìlú kú ẹ̀, behaviour sí ẹ̀, gbogbo reaction ẹ̀, ó fi wọ́n pé ó fẹ́ lọ dọ̀bálẹ̀ kí Wàsíù. Ohun tó bá lọ síbẹ̀ nìyẹn. Wàsíù ló túbọ̀ àṣírí ẹ̀ díẹ̀, ló ṣe ganu dọ̀bálẹ̀, ló ṣe jẹ́ ganu sí ló bá dé. Wàsíù Àyìndé ló bá àṣírí ọba yẹn, which is totally bad. Àfiniṣẹ̀sí ni yín, olè yín ti pọ̀ jù. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ já sòótọ́, kì í ṣe gbogbo yín o, ọba gidi pọ̀ lu yín o, kì í ṣe gbogbo yín o, ọba gidi pọ̀ ń bẹ o. Ẹ̀yin lẹ máa ń jẹ́ kó máa sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. For example, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn. Èèyàn kan ní Wàsíù kò lè, Wàsíù kò dé adé kẹ́. I don't agree. God bless you, God bless you. Òun lọ sọ yìí, Wàsíù ò dáadé. Kí ló wá fi deserve àti gba ìdọ̀bálẹ̀ ọba yẹn níta gbangba? Kí ló fi deserve ẹ̀? Ọba yẹn ló useless ara ẹ̀, kì í ṣe Wàsíù ló useless ẹ̀. Ọba yẹn ló useless ẹ̀ pẹ̀lú ìjẹkújẹ. Now, for example, ẹ wo Ìsẹ́yìn, ẹ wo ìmáàmù Ìsẹ́yìn, ẹ gbọ́ nǹkan tó sọ. A kò máa ń sọ pé àwọn mùsùlùmí nígbà mìíràn, kì í ṣe gbogbo wọn, àwọn tó yẹ ká bá wí àbá wọn wí. Gbogbo nǹkan tá a dẹ̀ ń jà fún ta ṣe ní ká gba Yorùbá nation ní. Ọba mi ìjòyè ni, kò mọ ohun tó ń pè lọ́ba, kò mọ ohun tó tó, kò mọ ohun tó yẹ. Rádaràda tó rí táwọn kan ń ṣe lòun náà máa ṣe. Ẹ wo, mo ṣe máa ṣe wá ṣe program kan nípa kábíyèsí kan, Ọlọ́fin Àdìmúlà. Kábíyèsí yẹn wà lórí TikTok, very young boy. Tẹ bá rárá tó ti fi dá lórí TikTok yìí sì, odidi ọba aládé. Máa gbé àwọn fídíò tiẹ̀ náà wá pẹ̀lú àwọn comment tí àwọn èèyàn kọ síbẹ̀ fún. Mo dẹ̀ ka comment. Ẹ mọ kí kábíyèsí post, kí àwọn roughly 7,000 plus àti ẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ nísìn, kọ́ dẹ̀ comment níbẹ̀. Comment yẹn dẹ̀ dá lórí pé wá dómi, wá fẹ́ mi fún odidi ọba aládé. Tẹ́ bá fẹ́ proof, máa ṣó ẹ̀ fún yín sí o. Màá sáré gbé proof díẹ̀ wá fún yín sí. Ọba aládé, àwọn èèyàn dẹ̀ comment, 7,000 plus comment. Out of that 7,000 plus, as at yesterday tí mo tún ṣe wò, ojoojúmọ́ mo wò, mo ti débẹ̀ lẹ́ni, mi ò kàn wòye comment again. Mo ń bọ̀ bá yẹn pile ẹ̀jọ́, mo tún ti dé page ẹ̀ lẹ́nìí. Comment tó wà bẹ́ẹ̀, ó dá lórí pé kábíyèsí wá dómi, kábíyèsí wá gbẹ́nu sí, kábíyèsí wá gbẹ́nu sí abẹ́ mi. Nǹkan tó ń kọ, kábíyèsí gidi ni o, kì í ṣe ọba kékeré o. Wọ́n dẹ̀ kọ́ síbẹ̀ fún odidi orí adé. Kí ló ṣe? Ṣófin rẹ̀ sípò orí adé kó tó lè máa kọ orúkọ comment yẹn fún? Ṣé ó tọ́? Ó yẹ? Because ẹ náà fight fún Yorùbá nation. Tí a bá gba Yorùbá nation, àwọn tó máa ṣáájú náà dà? Ṣé kìí ṣe àwọn ọba yìí ni? Ṣé kìí ṣe àwọn ọba yìí ló máa ṣáájú? Ṣé kìí ṣe àwọn la máa pè ní olórí? Ojú wo lẹ fẹ́ kí àwọn èèyàn fi padà wo orílẹ̀-èdè Yorùbá nation lọ́jọ́ iwájú pẹ̀lú gbogbo record burúkú tí àwọn ọba yìí ti ń kọ sílẹ̀, pẹ̀lú gbogbo nǹkan burúkú táwọn ọba yìí ti ń ṣe? Ṣé ẹ máa lè proud of Yorùbá nation king ní?
Níwájú orílẹ̀-èdè mi lọ́la pẹ̀lú nǹkan táwọn ọba yìí ti ṣe? Ìbéèrè ni o, kẹjẹ́ kí n mọ̀. Wọ́n ní àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Òun lọ̀rọ̀ àwọn kábíyèsí. Kábíyèsí táwọn ọmọ TikTok, more than 7,000 people tí wọ́n dẹ̀ ń kọ́ síbẹ̀ fún pé kábíyèsí, ó yá, wá dómi. Wọ́n dẹ̀ ṣe títí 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 láti péjì kábíyèsí yẹn, wọ́n dẹ̀ tún lọ get page ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní hashtag ìyàwó ẹ̀ pé ìyálé mi, ẹ kú ojú lọ́nà, èmi ni mo máa dìyàwó kékeré fún yín, ọkọ yín á fẹ́ domi pa. Mo dé ń ka comment, ó wá di ohun tó jẹ́ pé comment làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní gbé láti under post odidi orí adé Aláàfin Ọ̀dìmúlà làwọn èèyàn wá fi ṣe comedy. Tẹ bá fẹ́ kí n gbé wá, wá ṣe show yẹn lọ́la. Tẹ bá fẹ́ ká wá ṣe show lórí ẹ̀, kí n gbé gbogbo nǹkan tí mò ń sọ fún yín, kí n gbé wá, màá dẹ̀ máa show yín ní gbogbo àwọn comment yẹn. Ká wá ṣe lọ́la, ẹ kọ́ síbẹ̀ kí n lè gbé wá fún yín lọ́la, kẹ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣí ara nǹkan tó dáa náà nìyẹn. Ẹ wo ìmáàmù Ìsẹ́yìn, kí ló sọ? Ó láwọn ò lè dọ̀bálẹ̀ fún ọba. Àbí kì í ṣe nǹkan tó sọ nìyẹn? Kí ló dé tó fi sọ wípé àwọn ò lè dọ̀bálẹ̀ fún ọba tó ráwọn ju ọba lọ? Let's call the spade a spade, nítorí ó ti mọ̀ wípé ìjẹkújẹ ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ ọba jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ wo owó ọba tó lọ dọ̀bálẹ̀ kí Wàsíù Àyìndé, tó lọ ganu dọ̀bálẹ̀, ganu dọ̀bálẹ̀, ó ganu, ó fi dọ̀bálẹ̀. Ẹ wo owó ọba ilé yìí. Ẹ wo ìmáàmù yẹn, ó láwọn ò lè dọ̀bálẹ̀ kí ọba, àwọn senior ọba. Ṣèbí nítorí ó ti mọ̀ wípé àwọn kan máa sọ wípé ní ìdí ìṣẹ̀ṣe, àwọn senior ọba, àwọn senior kìíní kan. Bírú kan tí ẹni tó kọ comment yẹn tí yàrá bá mi kọ síbẹ̀ lẹ́ẹ̀kan wípé Wàsíù senior ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn ní lady, why tí wọn ò jẹ́ kó mọ ní lady? Why tó gbé ẹ̀sìn yẹn wá síta? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣèbí ọba lápẹ́ Wàsíù, lápẹ́ àwọn eléyìí, ọmọ lápẹ́ Wàsíù, ọmọ ọba. A sọ wípé ó ti jọba, òótọ́, ọmọ ló máa padà jọba. Ìyẹn tó lọ bá kọ́ fún wọn o. According to bẹ́ẹ̀ àgbà ṣe máa sọ wípé ọmọ ọba ó sì máa jọba, but for now Wàsíù Àyìndé ò tí ì jọba, àti pé ní ọba. Tó bá dẹ̀ jẹ́ pé ó ti jọba ni, kò sí wàhálà. Ìpẹ́ ni ó di méjì kínú kó bí ni ayọ̀ wa ni nílẹ̀ Yorùbá, kò sí ohun tó fi ń ṣèyàn. That is why tí mi ò ṣe rí Wàsíù dálẹ́bi. Bàbá yẹn ò jẹ̀bi bí kò ṣe ọba ìgangan. Àwọn ọba yẹn ló yẹ ká bá wí kọ́ yé dójú tì wá mọ́. Ọba ló ń dọ̀bálẹ̀, ọba lọ gym, ó ń post, ó ń lo filter, ó ń ṣe oríṣiríṣi lórí TikTok. Àwọn ọmọge ò wá jẹ́ kó gbádùn. Gbogbo àwọn ọmọ tó yẹ kó máa ọ̀nà kábíyèsí, ẹ sọ fún mi, lára àwọn ladies tí wọ́n ti ń kọ oríṣiríṣi síbẹ̀ fún kábíyèsí yẹn lórí TikTok, ṣé tó bá pàdé ẹ̀ lóde, àwọn ọmọ tí wọ́n rọgùn ṣe, ṣé wọ́n ní sọ pé, "Ah, kábíyèsí, èmi mo máa ń comment kiri lórí TikTok. Ah, kábíyèsí, orí wà rẹ̀ wọ́n like nǹkan gbogbo àti nǹkan"? Ṣé wọ́n ní sọ bẹ́ẹ̀ fún kábíyèsí? Ṣó make sense? Ṣó proper? Why tó jẹ́ pé ibi tó yẹ káwọn àgbààgbà wa kó wà, wọ́n sí níbẹ̀? Gbogbo ohun tá a ṣe ní ká gba Yorùbá nation yìí, kó ní kálukú lè mọ àyè ara ẹ̀. Ìmáàmù tó láwọn ò lè dọ̀bálẹ̀, àwọn ò lè kúnlẹ̀ kí ọba. A máa rí ibi tí bàbá àfa onígíjìpá. Ẹ jẹ́ sáré wo fídíò yẹn, wọ́n dà pé mo keep ẹ̀ because mo fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yẹn náà. Ọlọ́kọ́ lọ́wọ́ máa kàn lálẹ́ ni. Níbi tí àfa oníkíjìpá àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àfà tí wọ́n ti lọ sọ́dọ̀ Emir Ìlọrin, ẹ lọ wo bí wọ́n ṣe ń kí emir yẹn. Wọ́n rùkú ni, wọ́n rùkú bí ìgbà tó ń peṣẹ́ fún wọn, máa kúkú máa ga. Ẹ̀yin tẹ́ bá ní fídíò yẹn, fast fast, ẹ bá mi send ẹ̀ sí WhatsApp mi. Bí ìgbà tí wọ́n peṣẹ́ fún wọn bóyá ẹ máa kúrú, ẹ máa ga, ẹ máa kúrú, ẹ máa ga. I have the video, mo save ẹ̀ kí n kàn rí nítòsí ni, but ẹ̀yin tẹ́ bá ní nítòsí, please forward it to my WhatsApp, forward it to my WhatsApp. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kúrú ni wọ́n ń ga, wọ́n wá fò, wọ́n wá fò láti ẹnu ọ̀nà. Wọ́n kọ́kọ́ fò kínní, wọ́n rùkù, wọ́n tún dìde, wọ́n tún ṣe kejì, títí títí tí wọ́n fi dé ibi tí emir wà. Àwọn yẹn dẹ̀ sọ fún yín wípé àwọn ò lè kúnlẹ̀ kí ọba ilẹ̀ Yorùbá. Wọ́n sọ fún yín pé àwọn ò lè kúnlẹ̀ kí ọba ilẹ̀ Yorùbá. Ọba ilẹ̀ Yorùbá dẹ̀ gbéra, ó lọ sọ́dọ̀ Wàsíù Àyìndé, ó lọ ṣe ganu sí dọ̀bálẹ̀. Ẹ wá ní nǹkan ò tí ì ṣe wá lẹ̀ Yorùbá, nǹkan tí ì ṣe wá o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ dé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. God bless you. Wọ́n béèrè ìbéèrè ìtọ́lá lélẹ̀, wọ́n ní ṣé Wàsíù dọ̀bálẹ̀ fún ọba kankan rí lẹ́yìn Àwùjalẹ̀? Nígbà tí Wàsíù àti Wizkid, mo ti sọ lẹ́ẹ̀kan, tí wọ́n lọ sọ́dọ̀ Àwùjalẹ̀, bó ṣe káwọ́ sẹ́yìn ní. Kí ló dé tẹ̀yìn ọba tó kù tẹ̀ ríra yín nìyí ọba? Kí ló dé tẹ̀ useless ara yín? Kí ló dé tẹ̀ ń dójú ti ìran Yorùbá? Kí ló dé tí ẹ̀ fira yín sípò ọ̀wọ̀ tó Lódùmarè fi yín sí? Ẹ̀ ń dójú ti ìṣẹ̀ṣe ni, ẹ̀ ń dójú ti ìṣẹ̀ṣe. Ọba tó bá ti ṣe bí èyí tẹ̀yìn ṣe yìí, ó ń dójú ti ìṣẹ̀ṣe.
Ẹ̀ ń fún àwọn àjòjì lọ́rọ̀ sọ, ẹ̀ ń fún àwọn àjòjì, àwọn ẹrú Lárúbáwá, ẹ̀ ń fún wọn lọ́rọ̀ sọ. That is why ẹ wo Mùfútì lówó, ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ sáwọn bá, ẹ wo bó ṣe ṣí ẹnu sí Aláàfin Ọọ̀ni of Ifẹ̀, ẹ wo òkú ọ̀rọ̀ burúkú tó sọ ránṣẹ́ sílé Ifẹ̀. Nítorí kíni? Ṣebí nítorí wàwọ̀ bàbá yìí ni. Fídíò tí mo wá yẹn mi ò tí ì rí o, tí bá rí mo fẹ́ fi wọ̀nyí kẹ́ wo bí àwọn emir, bí àwọn Oníkíjìpá, bí wọ́n ṣe kí Emir of Kano, tí àwọn ọba títí yín wá lọ ṣe ganu sí dọ̀bálẹ̀, ganu sí dọ̀bálẹ̀. Mo bọ̀ o, ó dà pé fídíò náà lọ bá mi send yìí. Mo ń bọ̀. Ok, òun kọ́ lélẹ̀, òun kọ́, another video lélẹ̀. Mo ń bọ̀. Okay, wọ́n ní because you don't want to dọ̀bálẹ̀ for obas, that is why he became olórí ọmọọba. Ṣe ti gbọ́ ṣẹ́? Okay, now ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ dé, ẹ jẹ́ ká tún fídíò yìí play fún yín.
Ṣe ń lọ yẹn, ṣé mo pé ẹ̀ ń blame Àyìndé? Ẹ má blame ẹ, ẹ máa wo odindi ọba. Àtẹnujẹ pa ẹlòmíì kú. Ẹ máa wo bá, ẹ máa wo bá, ẹ máa wo ṣẹni ọba tẹríba níwájú Àyìndé. Àyìndé fúnra ẹ ti dọba.
Eléyìí kúrò ní wípé ó tẹríba.
Òòṣà làyìndé fúnra ẹ, àwọn afá Àyìndé fúnra ẹ ti dọba.
Eléyìí kúrò wípé ọba tẹríba, ọba ganu dọ̀bálẹ̀ ni.
Òòṣà míì kú. Ẹ máa wo bá, ẹ máa wo bá míì kú. Ẹ máa wo bá, ẹ máa wo bá, ẹ máa wo.
Ọba tó ti yọ látọ̀kan tó ti káwọ́ gbéra bí olótùtù, bí ẹni tó ní ó yá wá sọ tẹnu ẹ. Ọba tó ti yọ látọ̀kan tó ti rawọ́ ródóródó bí ẹni tí ẹni fẹ́ lọ tọrọ owó oúnjẹ. Ọba ti yọ látọ̀kan, ó ti gbàgbé ìrùkẹ̀rẹ̀ sílé, kò sí ìrùkẹ̀rẹ̀ mọ́, kò sí ìrùkẹ̀rẹ̀ mọ́ tó máa fi recognize ẹ̀ wípé ọba ni.
Àtẹnujẹ pa
Kò sí ìrùkẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀pá àṣẹ tó gbé tẹ̀lé lẹ́yìn àtàwọn tó recognize ẹ̀ wípé ọba ni. Kẹ́ bá wẹ́nu lẹ̀, kẹ́ wẹ́nu ọkọ́ o.
Ẹlòmíì kú. Ẹ máa wo bá, ẹ máa wo.
Wọ́n ti ṣe wọ́n nílẹ̀ Yorùbá. Ẹ̀yin Daddy G.O, torí yín mo ṣe wá, ẹ má lọ ganu dọ̀bálẹ̀ o, ẹ má lọ ganu kúlẹ̀. Mo sọ fún yín pé mo wá ṣẹ̀fẹ̀ ni, because kíní ti kúrò ní bá ṣe expect ẹ̀, ó ti kúrò ní bá ṣe expect ẹ̀. Ibi tí ogun ganu sí yìí tó fẹ́ jáde, ẹ má jẹ́ kó ja ẹ̀yin pásítọ̀ o. Ọ̀sọ́lọ̀, ẹ má jẹ́ kó ja ẹ̀yin pásítọ̀ o. Ẹ̀yin pásítọ̀, ẹ má lọ ganu kúnlẹ̀ o. Ẹ̀yin mummy G.O, ẹ má lọ ganu. Ẹ̀yin mummy tẹ̀lé lọ kúnlẹ̀, but ẹ̀yin Daddy G.O, kò ní dákẹ́yìn náà lọ ganu kúnlẹ̀ o. Ẹ má jẹ́ kó yẹ̀yẹ́ kárí o. Ẹ má jẹ́ kó kárí o. Mo ń bẹ̀ yín ni o. Ṣé kí tó bá kárí, tẹ bá ṣàtìrí Daddy G.O kankan tó bá ti lọ ganu kúnlẹ̀ lọ́dọ̀ K1, ẹ ju fídíò ẹ̀ sí mi kí n lè wá ṣẹ̀fẹ̀. Ẹ̀fẹ̀ ni mi ò bá ti jà wá. Ọba Yorùbá oníyẹ̀yẹ́ ni wọ́n, wọn kò pọ́n ara wọn lé, bẹ́ẹ̀ ni kò sí rọ́bẹ̀. Ẹ jọ, any ọba, any pastor, any Daddy G.O, especially Daddy Adébóyè, Ọlọ́run, tó rí Daddy Adébóyè mo ṣe wá. Ọlọ́run, bí mo ṣe rí fídíò èmo ní ẹjọ́ o, ṣé kìí ṣe pé kinní máa ó máa kárí o, kó tó di pé ó máa dọ́dọ̀ Daddy G.O, tí Daddy kí ló làwọn jẹ́, Daddy Adébóyè, tí àwọn náà máa padà lọ ganu sí lọ́dọ̀ Wàsíù, because àwọn ọmọ kan tí Wàsíù fi kinní ṣe tó fi mọ́ àwọn afa àwọn wá ganu sí odidi ọba aládé, àwọn tó wá fi plus sí ganu dọ̀bálẹ̀ làwọn fi tí wọ́n ṣe, àbí kìí ṣe pé wọ́n ganu dọ̀bálẹ̀ ni? Ṣé kìí ṣe pé wọ́n ganu dọ̀bálẹ̀? So nǹkan tó dọ́dọ̀ àwọn Daddy G.O, mo ní ẹbọ, ẹ jẹ́ kí lè dín tètè bọ́ta kí lọ ṣàtúnṣe, ẹ jẹ́ lọ ṣàtúnṣe. Wàsíù Àyìndé ààyè tí yìí o, ṣùgbọ́n ẹ jọ, ẹ má jẹ́ kóyè kóyè kárí, ẹ má jẹ́ kí kinní burúkú yìí. Not Kano is Emir of Ìlọrin. Okay, Emir of Ìlọrin ni tí wọ́n ń fò, tó ń kúnlẹ̀, tó ń kí. Good, ẹ ṣeun. So kó tó di wípé ó máa kárí àwọn Daddy G.O, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bà ògùn yẹn jẹ́. Ibi tẹ́ sókọ́ sí, ẹ bá wa jẹ wálẹ̀. Ó ti tó gẹ́. Ẹ̀sìn yìí ti pọ̀ jù, ẹ̀sìn yìí ti pọ̀ jù. Ẹ ti jẹ́ káwọn àáfàá kọ́ṣẹ́ sí, ẹ ti jẹ́ kí odidi ọba aládé káwọn náà ganu dọ̀bálẹ̀. Ẹ wá jọ, ẹ má jọ dọ́dọ̀ wọn Daddy G.O, mo bẹ̀ yín ni, ẹ má jọ dọ́dọ̀ àwọn ti Sẹ̀lẹ̀ náà. Ṣé mo pé yàtọ̀ àwọn pásítọ̀ Sẹ̀lẹ̀ kan náà máa ń ṣe? Ẹ má jẹ́ kó ganu. Tó bá ṣàfẹ́ ganu, kó má wọ sùtánà o. Tó bá ti wọ sùtánà, wọn níbo bí tó belong sí, bọ́ tó bá ti wọ sùtánà, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti rí àwọn pásítọ̀ Celestial àbí ti Kérúbù, àwọn ti Kérúbù tí ẹ fi bá Wàsíù ṣe, àwọn Sẹ̀lẹ̀ ló bá Wàsíù ṣe. Tẹ́ bá ti rí àwọn pásítọ̀ Sẹ̀lẹ̀ tó bá ti lọ ganu dọ̀bálẹ̀, àwọn náà máa dọ̀bálẹ̀.
Tó bá ti lọ ganu dọ̀bálẹ̀ lọ́dọ̀ Wàsíù, Wàsíù ò jẹ̀bi o. Ẹ ṣàwọn ajú fídíò yẹn sí mi kí wá ganu sí. Ṣe ti gbọ́? Because à ń pọ̀rọ̀ ìlówè, ó ti ń laronú. Gẹ́gẹ́ bí ọmọ kan ilẹ̀ Yorùbá, èmi ò ní lajú sílẹ̀ kí tálùbọ̀ kò Mi ní jẹ́ mi ní bí ọba yìí ṣe dọ̀bálẹ̀, ó yẹ kó ṣáwọn lábàrá lẹ́yìn.
Ẹ máa wo.
Mi ò ní jẹ́ káyé sọ̀rọ̀ burúkú sáwọn Celestial. So gbogbo ẹ̀yin pásítọ̀ Celestial, ẹ jọ̀ọ́, ẹ má lọ ganu sí o. Lady K ń bẹ̀ yìí o. Ẹ bá mi hashtag gbogbo àwọn pásítọ̀ Celestial, ẹ bá mi hashtag Ọládélé Genesis. Tọ́ládélé Genesis bá fẹ́ lọ kí Wàsíù kó má wọ sùtánà lọ o. Tó bá ti wọ mọ́fìtì lọ, kò sí wàhálà, but tó bá wọ sùtánà, tó bá lọ fi ganu sí, kò ní dá o, kò ní dá o. Kó wá ganu sí tó kó wá gbé gàrí Ìjẹ̀bú lé wọn lọ́wọ́, gàrí oníyọ̀, gàrí Ìjẹ̀bú. Ẹ máa ṣerú Ìjẹ̀bú kú ni, ẹ máa ṣerú Ìjẹ̀bú kú ni láyé yìí. Ẹ má bínú, mo ti sọ fún yín pé ẹ̀fẹ̀ mo wá ṣe, mo fi bọ́ta ẹ̀fẹ̀ mo wá ṣe. Tó bá ti ganu lọ, wọ́n fún wọn ní gàrí Ìjẹ̀bú. Wọ́n ní Osolo is a APC king, ọmọ sólọ lélẹ̀. So ẹjọ́, torí Ọlọ́run, ẹ má wọ sùtánà lọ fi ganu gba gàrí, because gbogbo àwọn tó lọ ganu sí gàrí Ìjẹ̀bú, òun ni Wàsíù fún wọn. Ó dá mi lójú pé gbà tí ọmọ sólọ tó máa kúrò lọ́dọ̀ K1 The Ultimate, àwọn náà gba gàrí Ìjẹ̀bú tó dáa, tó túmọ̀ sí pé ẹ ṣẹ́rú Ìjẹ̀bú kú ni. Ẹ̀yin sẹ̀lẹ̀ ẹ̀ ní ṣẹ́rú Ìjẹ̀bú láyé yìí o. Wàsíù can never do what this àwọn ọba ẹlẹ́sìn is doing. Even without olórí ọmọọba, Wàsíù is too proud. Èmi kò sí tó kàn mí, mo ti ní mi ò wá bú Wàsíù, èmi wá gbóṣùbà fún Wàsíù ni. K1 The Ultimate, ẹ máa jayé orí yín lọ, ẹ máa jayé àwọn tó bá ti gbé ayé wọn sílẹ̀. Irú ọba yìí sìn, òun náà ti ní record nìyẹn, Google straight. Ó lọ, ẹ bá mi ṣí ètò yìí káwọn blogger lè tètè rí. Ó dà pé ẹ̀ṣẹ̀ release fídíò yìí ni, so káwọn blogger lè tètè rí, kọ́ lè tètè bá mi kú kábíyèsí náà, kọ́ lè jẹ́ kí wọ́n mọ̀ wípé kì í ṣe àwọn afáàdì kan ló lọ ganu sí o. Kábíyèsí tiwọn, àwọn ganu dọ̀bálẹ̀ ni, àwọn ò ganu sí, ganu dọ̀bálẹ̀ ni títí wọn, wọ́n yọ sí yẹn kúrò, wọ́n ganu dọ̀bálẹ̀ tiwọn ni. So kọ́ lè tètè bá wa gbé, kọ́ lè tètè wà lórí Google fáyé títí wọn náà. Wàsíù Àyìndé, ẹja yóò rí yín lọ, ẹ máa jẹ́ lọ. Ẹni bá ti gbà kẹsàn ayé ẹ̀ di ohun tó ti wù tó wù ẹ̀yìn, because ohun tó wù Wàsíù ni pé Wàsíù want to be ọ̀gá for everybody. So ẹni tó bá ti release ayé ẹ̀ lẹ̀ fún yín, K1, ẹja ayé ẹ̀ máa yẹ. Kódà tó bá fi ayé ọmọ ẹ̀gán, tó bá tún fi ṣe ìtísẹ̀, ẹ tún lò ó sí, kò sí ohun tó fi ṣèyàn. Ṣùgbọ́n èyí pásítọ̀ Sẹ̀lẹ̀, ẹ ní sórí burúkú, ẹ má jẹ́ ṣẹ́yìn tẹ̀yìn Sẹ̀lẹ̀ kan bá kan àbùkù lórí social media, wọ́n máa fi mí ṣe pàṣọ́nà yín ni. Kí irú ẹ̀ má bá ṣẹlẹ̀ ni mo ṣe ń bẹ̀ yín sìn. Tó bá wá lọ ṣẹlẹ̀, màá dènà yín, màá ní mi ò mọ̀ yín rí, èmi gan ọmọ wá fi yín ṣe ẹ̀sìn tó lọ́mọ rí. Mi ní fi yín ṣe ẹ̀sìn àbọ̀, ẹ̀sìn tó lọ́mọ rí ni màá fi yín ṣe. Kí irú ẹ̀ má bá wá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má lọ ganu sí o, because tẹ bá ṣe ẹ̀sìn, wọ́n máa fi Lady K ṣe pàṣọ́nà yìí, ó dẹ̀ máa pẹ́ẹ̀nì mi wọ bọ́dì. Wọ́n ní tó bá jẹ́ téèyàn ní Lady K àárí sọ tàwọn Sẹ̀lẹ̀ ló délẹ̀ yìí. Òun mo ṣe máa ń tẹ̀ láti bẹ́yìn Sẹ̀lẹ̀ sọ̀rọ̀ pé ẹ avoid ẹ̀sìn awọ́rò orí social media, ẹ̀sìn tí ò ní bus stop, ẹ̀sìn tó lọ kọrin kése, ẹ̀sìn ayé àìnípẹ̀kun lẹ̀sìn social media. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní ṣẹ̀sìn ìpè ọ̀ṣọ́fà kò ní fi yín ṣe ẹ̀sìn. Ẹ má lọ ganu sí o, ẹ má lọ ganu sí o, ẹ má lọ ganu sí ilé Wàsíù o, ẹ má lọ ganu dọ̀bálẹ̀ o. Èèyàn kan ní, "Please play the video again." Okay, I will do that. Let me play it. Ẹ jẹ́ dá padà sẹ́yìn.
Ọba tẹríba níwájú Àyìndé náà. Mo fẹ́ kó wo ọba yẹn bó ṣe ń lọ yẹn. Ṣé mo pé ẹ̀ ń blame Àyìndé? Ẹ má blame ẹ, ẹ máa wo odindi ọba. Àtẹnujẹ pa ẹlòmíì kú. Ẹ máa wo bá, ẹ máa wo bá, ẹ máa wo ṣẹ̀rí ọba tẹríba níwájú Àyìndé. Àyìndé fúnra ẹ ti dọba, òòṣà làyìndé fúnra ẹ. Àwọn afáàlẹ̀ ń bú pọ́n ganu sí.
Ṣẹ́ra àwọn ọba tó ń ganu sí gan wọ́n pọ̀ tẹ́ ẹ mọ̀. Ọba tó ń rá bàbà níwájú olórin, tó ń rá bàbà níwájú Àyìndé, wọ́n pọ̀. Àwọn àǹfààní kọ́kọ́ ló ń ganu sí.
Gbogbo àwọn tó wà ní kọ́pàdé yẹn, gbogbo wọn kò sẹ́ni tó tẹ̀lé dọ̀bálẹ̀ tó lè ṣe kábíyèsí o.
Oyè fún iná wọn ń ganu sí.
Nígbà tí kábíyèsí ti render ara wọn useless, ó mà ṣe o. Èèyàn kan ní, Lady K, kí ni ọba Osoloma tún ṣe? Nǹkan tó ṣe náà lẹ́yìn lójú screen yìí. Àwọn náà lọ ganu dọ̀bálẹ̀ lè Wàsíù ni wọ́n lọ ganu dọ̀bálẹ̀.
Àmọ́ fẹ́ kó wo ọba yẹn bó ṣe ń lọ yẹn.
Àwọn nìyí.
Ṣé mo pé ẹ̀ ń blame Àyìndé, ẹ má blame ẹ, ẹ máa wo odindi ọba. Àtẹnujẹ pa ẹlòmíì kú.
Okay, please don't play the video again.
Ẹ máa wo ọba, ẹ máa wo ọba, ẹ máa wo ṣẹ́rí ọba tẹríba níwájú Àyìndé.
Oh, sorry. Mo wò bá ní kí n play ẹ̀ ní. Ẹ má jẹ́ kí n gbọ́ pé fídíò yẹn dojú tì yín o. Ẹ má jẹ́ kí n gbọ́ o. Ẹ má jẹ́ kí n gbọ́ o. Wọ́n ní please don't play this video again. Ṣó ń tì yín lójú ni? Mo gbọ́dọ̀ tì yín lójú. Ṣé bó ti la fẹ́ gba Yorùbá nation, ká fọwọ́ bá sílẹ̀. Èèyàn kan ti kọ́ sórí program fún mi lẹ́nìí. Wọ́n ti la fẹ́ gba Yorùbá nation, so ká fọwọ́ bá sílẹ̀. Kí wọ́n lóde tẹ́lẹ̀ má play video wọn. Ẹ sọ̀rọ̀, sójú ń tì yín ni? Ó ń dùn yín. Bó ṣe ń dùn yín yẹn ló ń dùn mẹ́mi. Ẹni bá fẹ́ dá sétò, ìṣẹ́jú díẹ̀ àgbọ́dọ̀ lójú 1 hour 20 minutes lọ lórí ètò yìí. Ó wá pẹ́ ju 1.5 hours ká dìde. Ẹni bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Tọ́rọ̀ bá dẹ̀ ti pèsè gẹ̀ tí ó bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó lẹ́tìkẹ́. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú bí owó comment yìí bẹ̀ látẹ̀kọ́. Èwo ló ti béèrè béèrè kí n lè dá yín lò? Yéè, ó lẹ́tìkẹ́, ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ti pèsè jẹ́. Ọlọ́run ṣàánú. Wọ́n ti láfẹ́ gba Yorùbá nation, so kò nídìí ẹni tí táwọn bàbá ti ṣe, ká fi wọ́n sílẹ̀. Wọn ò bá forí orí odó kọ́ fi fọ́kọ̀ mu, ká fi wọ́n sílẹ̀. Anything, anything tó bá ti ṣe, wọ́n free. Ok, ọba ìlú wo ni Àyìndé jàre? Èmi ò mọ ọba ìlú táyìndé jẹ o, mi ò mọ o. Mo ṣàmọ̀ pé wọ́n jẹ ọmọọba kilẹ̀ ìlú Ìjẹ̀bú. Ìlú Ìjẹ̀bú ni mo mọ̀ pọ̀ jẹ. Tó bọ́ ṣe wá padà dẹni tó gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó gbàdọ̀bálẹ̀ ọba Àyìndé Màṣá, ọba tó gbàdọ̀bálẹ̀ ọba Àyìndé Màṣá. Màṣá kẹwàá the ultimate. Mo fẹ́ kọrin fún ẹ o, mo fẹ́ kọrin fún ẹ. Ìwọ ti gbàdọ̀bálẹ̀ ọba náà, kò sí kankan o tó máa ṣẹlẹ̀ sí ẹ. Arábà ń bí mi wá sí you. Ọmọ, kí lorúkọ ìyá wọn náà? Kí lorúkọ ìyá Wàsíù tó kù? Kí lorúkọ ìyá Wàsíù Àyìndé jàre? Kò sẹ́ni tó lè bá mi. Ẹ má jọ ṣọ́ọ̀kì. Ṣe bó ti la fẹ́ gba Yorùbá nation, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Kí Lady K bá sọ̀rọ̀ nípa ẹ̀, another person will still talk about it. Another person will talk about it. If another person no talk, another people, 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 people go talk about it. Ẹ má jẹ́ sòyìnbó sọnù. Àtẹnu ni àwọn ọba ilẹ̀ Yorùbá. Níbo la tún já sí báyìí? Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba K1 the ultimate, ọba tó ń gbàdọ̀. Ẹ jẹ́ kí n gbọ́ bá yẹn dọ̀bálẹ̀ síwájú K1. Ẹ jẹ́ gbé dọ̀bálẹ̀. Tó bá ti débi tó ti dọ̀bálẹ̀, àpọ̀ sí ẹ̀ síbẹ̀.
Ọba yẹn bó ṣe ń lọ yẹn.
Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba K1 the ultimate.
Ṣé mo pé ẹ̀ ń blame Àyìndé, ẹ má blame ẹ, ẹ máa wo odindi ọba. Àtẹnujẹ pa ẹlòmíì kú. Ẹ máa wo ọba, ẹ máa wo ọba, ẹ máa wo ṣẹ́ni ọba.
Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba K1 the ultimate, ọba tó ń gbàdọ̀bálẹ̀, K1 the ultimate, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ẹ̀yin tẹ́ wò mí lórí TikTok, ọba tẹ́ wò lẹ́yìn mi, àwọn ló lọ ṣe àbẹ̀wò sí K1 the ultimate, tó lọ lé K1 lọ ṣe ganu sí dọ̀bálẹ̀. Ọmọ Àlímọ́tù Ṣàdí àdá fún ìjàre. Mo fẹ́ wọ studio nítorí ara bá ń bí. K1 the ultimate máa jayé. Ìjọba díjọ́ K1 the ultimate, ọmọ Àlímọ́tù Ṣàdí àtọ́gbàdọ̀balẹ̀ ọba. Ẹ fún K1 láyè, ẹ jẹ́ kó jayé. K1 tí bá ti kí ẹ kó rí ẹ kó máa wúwo. Ọmọ ló ń kí bàbá. Ọmọ Àlímọ́tù Ṣàdíyà jayé rẹpẹ́.
Ẹ náwó ẹ̀ jò ṣóhun mi ò dùn ni kò lè dùn mọ́ fújì kọ. Ọmọ Àlímọ́tù Ṣàdíyà ṣàmàdá gọjọgọjọ níwájú o. Ọmọ Àlímọ́tù Ṣàdíyà wájàyé rẹpẹ́. Kẹwàánu mami kan rárá, má bẹ̀rù o, kò sí bẹ̀rù, kò sí fòyà fún ẹ. Mo ní ẹ fún K1 láàyè, ẹ jẹ́ kó jayé. Tó bá ti kúrò lọ́dọ̀ ọba eléyìí ó kó tún yí sọ́dọ̀ ọba mi wàrà bá bí o ṣeun. K1 ọba tí gbọ́dọ̀ wàhálà tí bá ṣe record mi ò lè ta. Èmi kò mọ̀ pé bí bá ṣe record mi ò lè ta, ṣùgbọ́n K1 máa bá mi rà á, K1 máa fìfẹ́ rà lọ́wọ́ mi torí mo sòótọ́. Bí gbogbo èèyàn bá ra record tí bá ṣe fún K1 àtàwọn bá dọ̀bálẹ̀, wàhálà K1 máa rà, K1 máa gbé owó ẹlẹ́ni gbẹ̀m, torí lásìkò yìí sí inú K1 ń dùn, torí pé kí ni, ọmọ rere gbẹ̀yìn ìyá wọn. Àwọn náà dẹ̀ ti ní gbàgbọ́ pé ọmọ rere máa gbẹ̀yìn àwọn náà, tọ́lọ́wọ́n á dẹ̀ ṣe bẹ́ẹ̀. So tí bá ṣe késẹ̀j lórí orin tó wà lẹ́yìn tí mo kí ọmọ Àlímọ́tù Ṣàdíyà. Ọba Osolo Asolo dá mi tútù síwájú níwájú, dá mi tútù síwájú níwájú K, okay, K1 the ultimate, kó lè tẹ ilẹ̀ tútù. Okay, èmi ò mọ̀ pé báyẹn ni o, mi ò mọ̀ o. Ẹ bá ti sọ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ká tó máa rojọ́. Wọ́n lọ bá Osolo, ó dá mi tútù síwájú ni o, torí ó fẹ́ tẹ́lẹ̀ tútù ni. Ó dá mi tútù síwájú níwájú ọmọ Àlímọ́tù Ṣàdíyà Arábàmbí. Ẹ bá mi kí K1 the ultimate, the ultimate. Ó yá, gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ọba wo ló tún kù tó tún máa wá dá mi síwájú kó bá lè tẹ́lẹ̀ tuntun níwájú Arábàmbí? Mo ní ọba wo ló tún kù? Ọba wo ló tún kù? Àbáwọ̀ sẹ̀lẹ̀ ló kù. Àwọn sẹ̀lẹ̀ ò ní débẹ̀. Tó bá tiẹ̀ lọ, sẹ̀lẹ̀ mà ní. Mo lè proud of them o. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ní downgrade mi, wọ́n ní jẹ́jú mi, wọ́n ní da gàrí síbi lójú. Ẹ jẹ́ máa lọlé alẹ́ tilẹ̀, àwọn tí Nàìjíríà ti sùn. Ẹ bá mi ṣí ẹ̀ fún wọn, ẹ bá mi pín fún wọn. Mo ń bọ̀, ẹ jẹ́ má bínú, mo sáré ká kankan ni o. Ọba yìí, mo fẹ́ wo ibi tí case ẹ fẹ́ end sí. Mo ń fún ní follow up ní back to back, back to back. Òun ni mo ń fún, mo ń fún ní follow up ní ọba tí ọba tó ń ṣipò lóní o. Mo ń fún ní follow up ní. So any news ẹ̀ tí bá ti rí báyìí, ah, mo ń farabalẹ̀ go through ẹ̀ ni. Mo ń farabalẹ̀ follow ẹ̀ ni o. Mo fẹ́ mọ ibi tọ́rọ̀ ẹ̀ fẹ́ end sí. Ló gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n sẹ́ tó bá máa fi dé látẹ̀wọ̀n kan ti yọ́ lóye ara àwọn tá à ń sọ ní àwọn adójútì ní ọba. Irú ọba ilé ìsìn gbogbo ẹ̀yọ́ sọ́nà ọba tó lọ fi orí adé tó lọ fi dọ̀bálẹ̀ fún K1 yìí, ó yẹ kí gbogbo yín wà kan ṣe sọ́rọ̀ wọn. Ẹ má yẹ wọ́n lóye, ṣùgbọ́n kẹ́ bá wọ wí, ẹ pè wọ́n sípàdé. Without Yoruba nation, no better Nigeria. God bless you, sir. Without Yoruba nation, wàláì, àwọn nǹkan tá a máa fèsì là ń fèsì yìí. And the more we continue láti máa fèsì àwọn nǹkan báyìí, the more tó máa fún wa ní history burúkú fún àwọn ọmọ tó bọ̀. Èyí tí ọba yìí ṣe, let me tell you people one thing, Lady K nìkan kan ló kọ́kọ́ rí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo program mi ní ìkọ̀kọ́ ni the first person tó kọ́kọ́ rí nǹkan tí ọba yìí ṣe. A lot of people máa ti rí fídíò yìí. They may not talk about it now, but they will still talk about it. That is how fracas rolls of social media. Wọ́n ṣe rí program kan ṣàjẹ́sìn. Ọjọ́ tó bá ti rí pé program kankan kò sí nílẹ̀ mọ́ fún wọn tí wọ́n fẹ́ ṣàjẹ́ tó fẹ́ fẹyín sí, ọjọ́ yẹn lọ́ba lọ́ba yín wú case ọba yìí jáde. Ọjọ́ yẹn lọ́ba wà lọ́wọ́ jáde, á wá trend, á dàbí new video, á trend gidi. But wípé wọ́n máa let go of this case, ẹ tuntun ẹ̀dànù o. They will never never do that. They will never never do what? Do that. Pé kó let go. Chocolate wípé eléyìí ò ń ṣe nǹkan tó yẹ kó let go. Ó yẹ kó tètè pariwo ọba ìsíta kọ́ba mi má bàa ṣe bẹ́ẹ̀, káwọn ọba tó kù kọ́ jọ kọ́ yẹ ṣe bẹ́ẹ̀, kọ́ lọ kó ṣọ́wájú ọlá lọ. A máa wá sọ̀rọ̀ nípa ọba wa ṣiṣẹ́ lábẹ́ mi. Ẹ́ A máa wá sọ̀rọ̀ nípa, a máa wá sọ̀rọ̀ nípa ọba wa ṣiṣẹ́ lábẹ́ mi ẹ, Ọlọ́ọ̀fin Àdìmúlà. A máa wá sọ̀rọ̀ nípa tiwọn lọ́la. Ṣẹ́rí kábíyèsí yẹn, a máa wá advice wọn ni kọ́ jọ tóbi Ọlọ́run, ibi tó ti ń fa lọ yẹn, kọ́ fà padà. Ah, ẹ̀yin lẹ sọ̀rọ̀ báyìí. Nígbà tí ọba Tìmí of Ẹdẹ tó lọ dọ̀bálẹ̀ lọ́dọ̀ Emir of Ìlọrin, mo sọ fún yín pé ó yà mí lẹ́nu nígbà tí mo rí pé àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n gbé fídíò yẹn, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn tí wọ́n bá wa fight Yorùbá Nation, tí wọ́n agitate fún Yorùbá Nation, wọ́n gbé fídíò Tìmí of Ẹdẹ, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n gbé, wọ́n post ẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Mo fi ojú mi rí lórí social media ni. So tọba ilé náà sì, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ọ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Bó jẹ́ àwọn tó máa ṣe cut and paste, tó máa sọ̀rọ̀ sí irú bí màá ṣe sọ̀rọ̀ sí yìí, wọ́n á tún wá mú voice mi, wọ́n á tún gbélé ẹ ní gbọ́ voice tí máa yẹn mọ́. Tẹni tó bá tún gbé lórí platform ẹ̀ lẹ́ máa tún gbọ́ voice títí ẹ pé abẹ́ ìwà rí báyìí, ó mà wá sún wa o nílẹ̀ Yorùbá. Ẹ wo ohun tó bá yìí ṣe, ẹ wo kinní kan, wọ́n á ṣe all in the name of pé wọ́n fẹ́ fi pawó títí wọn ni, wọ́n fẹ́ fi pawó ni. So wọ́n máa gbé, kò lè lọ bẹ́ẹ̀. So kí ọ̀rọ̀ bá Ọlọ́ọ̀fin Àdìmúlà kó tún wá dà báyìí, a gbọ́dọ̀ tètè pé kábíyèsí yẹn, because mo rí wípé kábíyèsí yẹn ṣẹ̀ṣẹ̀ jọba ni. Ìlú òyìnbó ló ti gbé kábíyèsí yẹn wá. Ọlọ́ọ̀fin Àdìmúlà yẹn, ìlú òyìnbó ló ti gbé wọn wá. Kábíyèsí yẹn dẹ̀ ti trend. Nígbà tí èèyàn bá ní comment tó post, tí wọ́n fún ní comment 7,000 plus, tó dẹ̀ jẹ́ pé out of 7,000 plus, àwọn 6,000 plus wọ́n dẹ̀ sọ fún kábíyèsí yẹn pé ó yá, máa bọ̀ wá dòmí. Kì í ṣe àwọn fake profile o, àwọn tó gbé orúkọ wọn síbẹ̀, tó gbé picture wọn síbẹ̀, wọ́n dẹ̀ tún lọ hashtag ìyàwó kábíyèsí yẹn, ìyá oníyàá, ọmọ kékeré ara ẹ̀. Wọ́n dẹ̀ ti threat ẹ pé wá, àjọ máa dún ọkọ ẹ̀ ni, mo máa dìyàwó ní palace ọkọ ẹ̀. It's on social media. Àwọn èèyàn wọ́n screenshot àwọn comment yẹn síta. Go to TikTok. Tẹ́ bá fẹ́ kí n bá yín ṣe kí ni, kí n bá yín polongo, I will do it. Talkless wípé kò sí nǹkan tí mo fẹ́ polówó bẹ́ẹ̀ mọ́, ó ti trend. TikTok ni mò ń lọ báyìí sí, ẹ̀rí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo bọ̀, kó má lọ affect TikTok tá à ń lò lókè o. Mo bọ̀ o, ó ní nǹkan tí mo fẹ́ fi hàn wá ní TikTok. Ọba wo tún lélẹ̀? In fact, aláwọn young young king gan o, aláwọn ọba tó jẹ́ young young king gan nílẹ̀ Yorùbá. Ikọ́ ni mo tún come across yìí. Anyway, ibẹ̀ yẹn kọ́ ni mo lọ. Ẹ jẹ́ ká lọ síbi tá a lọ. Mo bọ̀, mo bọ̀ o. Nǹkan tí mo fẹ́ fi wọ̀n wá lọ́dọ̀ Ọlọ́ọ̀fin Àdìmúlà, I don't want to go to his page for now, but mo fẹ́ fi ara àwọn nǹkan táwọn èèyàn tí wọ́n post nípa kábíyèsí ẹ̀, mo fẹ́ fi hàn wá, mo fẹ́ fi hàn wá. Tí a bá tètè dẹ́kun ẹ̀, before we know, ẹ kọ́ wípé àwọn náà máa wà nínú àwọn ọba tó máa fún ní record, tó máa pẹ̀lú àwọn tó máa padà wá dójú tì wá nílẹ̀ Yorùbá pé kí làwọn kábíyèsí, kí ni wọ́n dẹ̀ ń dánwò yìí, wọ́n tó máa padà end up sí nìyẹn. Because for now, ó trend búkúkú búkúkú, kì í ṣe trend kékeré o, trend gan. Yes, òun nìyí o. This is not his page o. This is not the kábíyèsí page o. This is the kábíyèsí I'm talking about. This is his face. Now, ẹ jẹ́ kí n fún ní volume ká. Oh, ó ti lọ, ọwọ́ mi ti tì lọ. Mo fẹ́ ká fún ní volume ni ò kẹ́ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ nípa ẹ̀. Jésù kò iṣẹ́ wàdí orí íńtánẹ́ẹ̀tì ò ní rí nǹkan tó máa bẹ̀ẹ́ lẹ́rù, irọ́ ńlá. Ọwọ́ mi ti ti kiri yẹn lọ. Mo dẹ̀ fẹ́ fún ní ah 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 ah. Kùránì mà lọ tún tẹ̀ mọ́lẹ̀, ìyá màá wá ah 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 ah. Ẹ wàrà tán fi kùránì dà, ẹ wò wọn, àwọn àràbù àràbù ni o. Àwọn tó gbé kùránì wá fún yín rèé o. Ẹ wàrà tán fi kùránì dà. Ẹ wò, ẹ wò, kùránì ló fi ń lùdí yẹn o, kùránì ló fi ń lùdí yẹn o, kùránì nìyẹn o. Ṣe ti ríṣẹ́? Ẹ̀yin irú lárúbáwá tẹ wà lẹ̀ Yorùbá, ẹ̀yin dà? Ṣe ti ríṣẹ́? Wo kùránì, ẹ wo bó ṣe tẹ kùránì mọ́lẹ̀. Ibẹ̀ yẹn kọ́ là lọ. Ẹ jẹ́ bá yín save ẹ̀. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, ó máa wúlò fún wa. Ibẹ̀ kọ́ là lọ, ẹ já máa lọ síbi tá a lọ. Mo ti bá yín save fídíò yẹn. Ẹ jọ, kábíyèsí tó lọ sọ sẹ́wọ̀n yẹn, wọn ò gbọ́dọ̀ fi kábíyèsí yẹn sílẹ̀ o.
Ṣebí kábíyèsí kan náà ló wà lẹ́wọ̀n yẹn? Ṣebí kábíyèsí kan náà ni wọ́n ti sọ sẹ́wọ̀n látànà bá tìjẹta nìyẹn? Ṣé irú yẹn ń sìn, ṣé history gidi ló kọ fúnlẹ̀ Yorùbá? Ṣé ó ṣe nǹkan ìwúrí fún wa nílẹ̀ Yorùbá àbí nǹkan ìtìjú? Ó di emir mélòó tó sọ sẹ́wọ̀n? Àwa wí tán, wọ́n ní a fẹ́ gba Yorùbá nation, ní ká fi wọ́n sílẹ̀. So tí kábíyèsí Ọlọ́ọ̀fin Àdìmúlà yìí, ẹ̀yin tẹ́ bá mọ kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n wálé. Àwọn nǹkan tó ń ṣe sórí TikTok tó fi dìkan táwọn èèyàn fi ń kọ gbogbo nǹkan tó ń sọ, tó ní kálukú wọn fi ń bọ́ta wá sóríṣiríṣi nípa kábíyèsí, kó jọ torí Ọlọ́run, kó stop ẹ̀. I don't want to go to his page. Fídíò wọn trend gan lórí TikTok, yes. So mo fẹ́ wá lára àwọn tí àwọn èèyàn ti lò nínú fídíò wọn yẹn tí wọ́n ti sọ oríṣiríṣi sí, òun ni mo fẹ́ gbé jáde. Even tẹ́ bá lọ sórí Facebook, ẹ máa bá ń bẹ̀. A dẹ̀ ti rí nǹkan lẹ́ẹ̀kan o, mo ti rí nǹkan lẹ́ẹ̀kan yẹn o, kọ́wọ́ mi tún tó ti lọ o. Ká ní Facebook ni, evil spirit ló ń bá yẹn ṣiṣẹ́. Bí mo ṣe ti ní program ẹ̀ ni mo fẹ́ lọ wá wá yẹn, Facebook á gbé wá, òun ló máa kọ́kọ́ gbé pàdé ẹ lọ́nà gbà. But TikTok, ìgbà tẹ́ ẹ̀ nídìí ẹ̀ ló máa gbé wá, ìgbà tẹ́ ẹ̀ nídìí ẹ̀ òun ló máa gbé wá. Okay, if that should be the case, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, tí bá sọ fún yín pé ó tún gbé wá sí sódẹ̀ tún lọ, mo ń bọ̀. Ó láwọn nǹkan tí mo ti share, tí mo ti pile jọ, so let me bring those ones out. Ìkan lélẹ̀ báyìí sìn, irú ẹni sìn, ẹ wọ ẹni báyìí sìn, ṣẹ́rí báyìí, ẹ rí nǹkan tẹ́ni yẹn kọ. Àwọn tí wọ́n ti rí nǹkan tí wọ́n ti ṣe fún kábíyèsí yẹn tínú wọn ò dùn sí òun lẹ́ni ẹni ní they should leave our king alone when the town is there for many years ago that we don't have a king, nobody know our town. Ó túmọ̀ sí wípé kábíyèsí yẹn ní ìṣètò jẹ ọba, wọ́n ti ṣe ohun tó dáa fún wọn nílùú yẹn. Ẹni yẹn wá ṣe fídíò ìlú wọn, wọ́n gbé sí. Now ẹ wá wò ó sí kẹ́ni yẹn tó lè sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, ibi tí ẹ máa ti get point tí mo fẹ́ sọ nìyẹn, pé nǹkan táwọn èèyàn ti ń sọ nípa kábíyèsí yẹn lórí TikTok, ó wà lórí Facebook náà o, ó pọ̀ lórí Facebook, kò ń ṣe nǹkan gidi. Meanwhile, kò deserve, kábíyèsí yẹn ò deserve ẹ̀, but nǹkan tó post òun ló fà á tí wọ́n fi label wọn, tó fi fi àwọn nǹkan burúkú yẹn paint kábíyèsí yẹn. Is a young king, abroad ló ti wá, because mo ti lọ sí profile wọn, mo wo gbogbo àwọn post wọn, àwọn pictures wọn, abroad ló ti wá. But wọn láǹkan tó ń post, àwọn nǹkan tó wà tó jẹ́ pé tí àwọn ọba ilẹ̀ Yorùbá bá ti jọba, wọ́n gbọ́dọ̀ stay away from. That is why tí mo ṣe máa wá gbẹnu sórí ọ̀rọ̀ Ọlọ́ọ̀fin Àdìmúlà, kì í ṣe ní ti ìjà. I'm coming out láti wá advice wọn bí bàbá àti ọmọ, láti wá bá wọn sọ̀rọ̀, má dẹ̀ fi ṣe calling show kí ẹ̀yin ọmọ yóò kẹ́ bá wa advice kábíyèsí yẹn. Advice la fẹ́ wá fún wọn, advice la fẹ́ wá fún kábíyèsí yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, kó tó di wípé àwọn náà máa padà dọba tó máa lọ máa dọ̀bálẹ̀, kó tó di pé máa di ọba tó máa kàn ní àbùkù, kí wọ́n jọ kó má jẹ́ kí títí wọ́n dà bẹ́ẹ̀. Ṣe rí àwa youth, àwa la lè gba ilẹ̀ Yorùbá, and alhamdulilayi, púpọ̀ nínú àwọn ọba tó ń jẹ nísìnyí youth ni wọ́n. Ó kàn wá dùn wá wípé púpọ̀ nínú wọn tó jẹ́ youth, olóṣèlú ló fi wọ́n jẹ, olóṣèlú ló fi wọ́n jẹ. Ah, time tí mo lábàá ló ti fẹ́ pé olóṣèlú ló fi wọ́n jẹ, but àwa máa try, à á ṣe títí wá, Ọlọ́wọ́ dẹ̀ fún wa ṣe, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. A dẹ̀ máa gba Yorùbá nation, a máa gba Yorùbá nation. Ọlọ́run ló kọ̀ mọ̀ gbà ni. I have the belief a máa gba ilẹ̀ Yorùbá, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. So now look at, ẹ jẹ́ kí n máa kà wọ́n kan tí ẹni yẹn kọ síbẹ̀ lọ. Ó wá ní, and there is a lot of obas on TikTok here that they can't identify. Ó wá ní, it is because our king is handsome, easy going. I don't blame all the ladies. Ẹ gbọ́, ẹni I don't blame all the ladies in our king page. I am proud to say I am from that town. Ṣẹtiri nǹkan tí mo sọ? Tí ẹ bá lọ síbi comment kábíyèsí yẹn, àwọn ladies dẹ̀ ń sọ síbẹ̀ wípé kábíyèsí, mi ò rí gbẹ̀jú wọn ò bu ẹnu àwọn ọmọ wàlẹ̀ àṣírí, àwọn ọmọ ọ̀gọ́lé ayé, àwọn ọmọ tó jẹ́ pé tí wọ́n gbọ́ pẹ̀lú nǹkan tá a ṣe sọ pé a fẹ́ gba Yorùbá nation. Ogun Nàìjíríà ti bà ayé àwọn ọmọ jẹ́, àwọn ọmọ yóò ní respect, wọn ò ní regard for anything. Ah, oh my God, there is two videos kan táwọn èèyàn send sí mi, picture, not video. Ẹ lọ wo Ogun Nàìjíríà ló sọ obìnrin dẹni tó ń ṣìdí fọkùnrin lórí fóònù. Ogun Nàìjíríà ló sọ àwọn ọmọdé, àwọn ladies, dẹni tó ń send picture ìhòòhò wọn sọkùnrin. Ogun Nàìjíríà ni. At the end of it, wọ́n máa ṣí ẹ̀ káàkiri. Wọ́n dẹ̀ ṣí ẹ̀ méjì kan fún mi, ara dẹ̀ kó mi, àfi bíi pé ìhòòhò ọ̀tá mi ni wọ́n gbé síta, àfi bíi pé ìhòòhò ọ̀tá mi ni wọ́n gbé síta, tó wọ́n fi sọ fún àwọn ladies pé please stop doing this, ẹ má máa send ìhòòhò yín sáwọn ọkùnrin mọ́. Ẹ wo owó àwọn ladies tí wọ́n jẹ́ kí kábíyèsí gbádùn sí. Tí kábíyèsí bá bẹ̀rẹ̀ sí ní díẹ̀ mọ́, tó bá jẹ́ oníṣe èèyàn kan ni, tó bá jẹ́ ní omi sọ pé kábíyèsí yẹn máa ṣe o, tó bá jẹ́ oníṣe èèyàn kan ni, wàláì tàláì, wọ́n á send ìhòòhò sí kábíyèsí yẹn dánwò. A kò máa sọ fún wa ní pé òkè fẹ́ dolórí àbí no problem, bóyá send fídíò wò ẹ. Àwọn ọmọ wàlí àṣírí wọn ọ̀rọ̀ yọ, wọ́n send ẹ̀, wọ́n send ẹ̀ tó dẹ̀ rí handsome guy ní kábíyèsí is very handsome, very very handsome. Ẹ̀yin náà wò, look at the kábíyèsí, look at him, very handsome. So people will do all those ladies, they will do it. Tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. A lè ní kó bá máa post, but ẹ mọ orúkọ tẹ máa post, nǹkan tó bá máa di nǹkan tó bá máa sọ àwọn ọ̀rọ̀ àbùkù, ọwọ́ ẹ̀, ọ̀rọ̀ burúkú sí yín, please don't do it. Ẹ wo orí eléyìí náà sí odidi ọba aládé lọ dọ̀bálẹ̀ kí Wàsíù Àyìndé. Kò dáa, kì í ṣèkọ́ gidi, nǹkan tó tini lójú, tó tàbùkù èèyàn ni. Kó tó lè ní wípé ẹni tó post kìíní sí ẹni kọ́, ó kọ gbogbo àwọn nǹkan tó kọ ẹ̀ tó wá fi gbé fọ́tò kábíyèsí sí, ẹni náà ti rí nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Ó ti rí nǹkan tí mò ń sọ nípa ẹ̀. Òun ló fi lè kọ́ eléyìí pé they should leave our king alone when the town is there for many years ago that we don't have a king, nobody know our town, and there is a lot of obas on TikTok there that they can't identify. Is it because our king is handsome? Kó tó lè kọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn, ṣẹ́ tí máa wọ kọ́tọ́ ti rí ní tọ́wù èèyàn ti sọ nípa kábíyèsí wọn náà. Ẹ wá jẹ́ kí n tún wá lọ fún yín ní lára àwọn tí mo ti pile jọ. Ẹ wò kábíyèsí ọ̀hún gan náà, kábíyèsí ọ̀hún náà lọ́jọ́ yìí wípé tiẹ̀ jẹ́ young king yẹn. I so much like that kábíyèsí, not love o, but kó jọ, kó má jẹ́ kí level wọn dé ti level àwọn àgbàyà tó lọ ń dọ̀bálẹ̀ yìí, kó má jẹ́ kí level wọn dé tàwọn àgbàyà tí wọ́n kàn lábùkù, àwọn àgbàyà tó ti wá sọ pé àwọn náà ti lọ ń ganu dọ̀bálẹ̀, kó má jẹ́ kí titi wọn débẹ̀. Kó maintain tone yẹn, kó maintain post yẹn. Ẹ lọ sí gym, it's not compulsory kẹ́ post gym tẹ lọ. Kì í ṣe dandan ní kẹ́ post pé lọ sí gym. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe exercise ní gym tẹ́ ń ṣe, àwọn ọmọ gbogbo dẹ̀ wọ̀ pé ah, kí lélẹ́yìí eléyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ló ń DM ìyàwó kábíyèsí ẹ̀. Mi ò rírú ẹ̀rí láyé mi pàjọ máa fẹ́ ọkọ ẹ̀ ni. So ẹ jọ, ẹ wọ́n ọmọ Yorùbá, àwọn nǹkan tí àwọn ọba wa bá ń ṣe tó bá kù díẹ̀ káàtó, tó bá jẹ́ tòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, let's try to talk about it. Ẹ má sọ fún wa pé let's ignore them, ignore, ignore, ignore. Eléyìí ṣe tiẹ̀, ẹ ignore. Tọ̀hún ṣe tiẹ̀, ẹ ignore. Tí èmi bá máa gbé tiẹ̀ yọ báyìí, ó máa burú ju gbogbo tẹ́tí ignore lọ. But a bá ti ń try láti caution àwọn tó ti ń ṣe díẹ̀díẹ̀ yẹn, tá ti caution wọn, ẹlòmíì ò ní wá ṣe nílá. Àwọn tó ṣe díẹ̀díẹ̀ yẹn kò ní padà wá ṣe nílá, tó máa wá di history burúkú fún generation tó ń bọ̀, débi tó máa wá di history burúkú fún generation tó ń bọ̀. Ó tún láwọn kankan tí mo tún fẹ́ fi wá mú bọ̀ nípa that same king. A sì máa wá ṣe show nípa wọn o, a sì bọ̀. This is the king, this is our king, very handsome king. So ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, please, ẹ bá kábíyèsí sọ̀rọ̀. Ẹ jẹ́ kí sáré play kankan lára nǹkan tẹ́yìn. Ah, even Ọlámídé Sulaimon, òun gan ti lọ ṣe comment, ó wá post ẹ̀, nǹkan táwọn èèyàn kọ nípa kábíyèsí. Ẹ jẹ́ kí n ka díẹ̀ fún yín bẹ́ẹ̀. Mo bọ̀. Ẹ wo irú lady, ẹ wo àwọn ladies yìí sí, ẹ wo àwọn mẹ́rẹ̀ẹ̀rin, comment àwọn mẹ́rin kan lélẹ̀. Mo bọ̀, ẹ jẹ́ kí n gbé àwọn onídọ̀bálẹ̀ kúrò. Ẹ wo, ṣẹ́ ti rí báyìí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀ wò yìí sí? Ṣẹ́ ti rí wọn, comment wọn lábẹ́ post kábíyèsí ẹ? Eléyìí ní kábíyèsí o, ẹ dákun, ẹ ganu sí ibi ìdí mi. Can you imagine? Fún odidi kábíyèsí, fún odidi orí adé ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá dẹ̀ lélẹ̀, ọmọ Yorùbá ló sọ bẹ́ẹ̀ fún kábíyèsí. Ẹ ẹ̀yin náà wò, kábíyèsí o, ó tún fa óòyẹ. Kábíyèsí o, ẹ dákun, ẹ ganu sí ibi ìdí mi, kẹ wá fi ah. Kò ṣe pè síta. Ẹ jẹ́ kúrò níbi yẹn, jẹ́ ká mú tì mí. Eléyìí dáhùn sí Only this man will be regretting why he opened TikTok. Ṣe pé yẹn sọ nǹkan tó dáa kí yẹn náà tó lè sọ wípé kábíyèsí máa máa regret nǹkan tó ṣe sí TikTok. Ṣé mọ nǹkan tó ti rí níbi TikTok wọn yẹn? Ṣé mọ nǹkan tó ti rí táwọn èèyàn ti sọ síbẹ̀? Kẹ́ni yẹn tó lè kọrú comment yẹn. Now let's move to another one. Eléyìí wá dá eléyìí lòun Àbíkẹ́. Ó ní kábíyèsí, ẹ ganu sí ọyàn mi méjèèjì. Can you imagine? Fún dídí orí adé. Ah, eléyìí ní caps baby, I stay close to Ado. Ṣẹ́ẹ̀ríṣẹ́ ṣẹ́ẹ̀rí àwọn ọmọ òṣì, àwọn ọmọ wàlíì àṣírí, àwọn ọmọ òkọsẹ̀, àwọn ọmọ òkọsẹ̀ tó fẹ́ kọ kábíyèsí lẹ́sẹ̀. Eléyìí ní caps baby, I stay close to Ado. You don't have to travel too far to come and pick my flower from my papa house. I love you too. Adé orí mi. Ah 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 ah. Ẹ má jẹ́ kí àwọn kábíyèsí gan ní hypertension pẹ̀lú gbogbo comment yìí. Ẹ́ mo bọ̀, mi ò tí ka tán. Ok, mo ti ka tìyẹn tán. Adé orí mi. Let's move to another one. Eléyìí ní una just dey disgrace my grand for comment section. Ṣẹ́gbọ́n nǹkan tí yẹn kọ síbẹ̀. Eléyìí tún ní cap baby, ojú yín ló gún régé yìí. Can you imagine? So kábíyèsí ti di cap baby báyìí. Eléyìí ní cap dear, you can marry me and hide me, I won't complain. Fọ́dídí kábíyèsí, torí Ọlọ́run, gbogbo yín ṣàfẹ́ wọlé ọlá. Ṣẹ́yìn tí kábíyèsí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí kábíyèsí lọ́wọ́lọ́wọ́ yìí, tí kábíyèsí bá fẹ́ break Guinness Book of Record oníyàwó dé, wàláì, kábíyèsí máa break ẹ̀. Tí kábíyèsí bá fẹ́ fẹ́ ìyàwó 1,000, kábíyèsí máa break ẹ̀, ó máa fẹ́ wọn pẹ̀lú fàájì tí ò ní ná kábíyèsí ní nǹkan kan, because àwọn ọmọ ti kọ application, application ti pọ̀, wọ́n ti submit resume. Kí kábíyèsí kọ́ máa ṣe okay, gbẹ̀mí nọ́mbà nìyí ló kù. Wọ́n ti submit resume. Àwọn ọmọ yìí fẹ́ ṣiṣẹ́ lára kábíyèsí, kí kábíyèsí náà dẹ̀ ṣe kí ni kọ́ gbọ́ṣẹ́ wọn wò. Díẹ̀ la máa kà ń bẹ̀ o, àkọ́kọ́ bẹ̀ o. Ìtàwọn èèyàn Ọlámídé Sulaimon ló screenshot àwọn eléyìí jáde ń tiẹ̀ o. Ẹ lè ka comment tán. Ìtòhùn kọ́ ra screenshot jáde nínú àwọn comment yẹn ni mò ń kà yìí o. Ibola Kade, okay, caps there, you can marry me and hide me, I won't complain. Honey, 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 ṣáde tẹ́wọ́ sí. Ìtókù ò ṣe sọmọ ẹja túmù mi. Na wèrè full this comment section. How many of you this king wan marry? Ṣe ti gbọ́ ṣe another person comment kẹ́ lè mọ bí tí comment yẹn tí wọ́n bá dìde. Ẹ jẹ́ ká túmù mi. Eléyìí ní caps, you go like knack seven door, knock seven door. That is pé kí kábíyèsí wá knock seven door. Okay, mo fẹ́, ah, eléyìí kò ṣe é kà síta. No, ẹ̀yin èèyàn, ẹ wo irú àwọn comments tí àwọn èèyàn ń kọ sí ibi post orí adé ilẹ̀ Yorùbá. Ó di emir àbí ti Ìlọrin àbí ti ilẹ̀ Haúsá mélòó tí wọ́n kọrú comment bẹ́ẹ̀ yẹn sí abẹ́ post wọn? Mi ò tí ì rí ẹni tó trend tó kábíyèsí for now. Nǹkan tí mo rán gbẹ́nu sí fún yín, ó trend gidi gan ni o. You go to TikTok, ẹ bá ń bẹ̀. Facebook, ẹ bá ń bẹ̀. Kábíyèsí kò lè post láti bí 4 days sí. I'm sure the man was fed up. Bí a tó bá yẹ ṣe post lady ṣá, mo ti dé page wọn darí lẹ́nu because it's too much. If I were him, I would just delete the account. Tó bá jẹ́ èmi ni, màá delete account yẹn. So mo wá lè lọ ṣí page mi o, and the only thing tí màá máa post síbẹ̀, bóyá tá a bá ti ṣe nǹkan ní palace tó jẹ́ nǹkan táwọn media máa gbé, tí mo mọ̀ pé even at all tí mi ò bá post ẹ̀, àwọn media máa gbé, that is what I will be putting there. The comment is too much. Ó dẹ̀ bad fún odidi ọba aládé ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ tó dẹ̀ kọ kínní, they are not fake accounts yo. Their picture is there. Ìmí tún send the picture ẹ̀, bó ṣe kọ comment yẹn ló tún hashtag the picture ẹ̀ sí. Kọ́lé mọ̀ pọ́pọ́ yẹ́yẹ́ òun mi ni òun òṣèré. Àwọn ọmọ yẹn ò tijú. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá wọn ò tijú mọ́ fún corruption. Wọn ò tijú níbi tí wọ́n ti bà ayé àwọn ọmọ jẹ́ dé ní Nàìjíríà, níbi tí wọ́n ti bà nǹkan jẹ́ dé ní ìlú yẹn. Àwọn ladies ò tijú. Bọ́bá ló yẹ máa send owó yín wá, wọ́n ready àti send ẹ̀.
Wọ́n ready àti send ẹ̀. Tó bá yá wá ní wọ́n ló lu àwọn ọmọ, wọ́n ló fẹ́ àwọn ọmọ ṣògùn owó, nígbà tó jẹ́ pé fún ara wọn ló ń tòsí ọkùnrin, nígbà tó jẹ́ pé fún ara àwọn ọmọ kan ló ń tòsí àwọn ọmọ yahoo. Ẹ wo bàbá oníbàbá, but mi lè blame àwọn ọmọ yẹn. Kábíyèsí làwọn bàbá sọ̀rọ̀ pé kó jọ, kó jọ. I love kábíyèsí and I know pé a lot of people, tẹ bá gbọ́ nǹkan dáadáa tí kábíyèsí yẹn ti ṣe sí town yẹn, ṣe bóun ni mo kàánú ẹ̀ jáde, ẹ mọ̀ wípé kábíyèsí ò ṣe nǹkan burúkú sí ilẹ̀ Yorùbá. But kó tó kọ̀ wá bẹ́ẹ̀ ni wípé kó bá wa protect tone yẹn, kó má jẹ́ kó máa kọ nǹkan burúkú. Even àwọn kòrèkòrè wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀, tó ti gbé àwọn comedian yẹn, gbogbo wọ́n ti gbé kákàkiri. Ọ̀dọ̀ wọn gan ni mo ti kọ́kọ́ rí, mo kàn rí kíní yẹn yẹ́ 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 ni mo wá ṣẹ̀ wá lọ wò pé okay, ta ló jẹ́ orúkọ yìí? Let me search for this person ni mo fi wá get page kábíyèsí yẹn. Àtọ̀dọ̀ àwọn blogger ni mo ti, àtàwọn oní comedy, ibi tí mo ti rí nìyẹn tẹ́bi náà fi lọ follow page wọn. So please, gbogbo ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ yé dojú tì wá, ẹ má hùwà ìtìjú. Abomination ni kó dìde orí adé lọ dọ̀bálẹ̀ kíyàn. Abomination ni. Ọba níyẹ, ẹ bá lórí ohun gbogbo. Ẹni tẹ lọ kí ti pọ́n yín lé, ó dìde tọ̀wọ̀tọ̀wọ̀, ó kó gbogbo àwọn èèyàn, wọ́n wá dúró dè yín lẹ́nu gate. Ẹ̀yin wá ṣe bẹ́ẹ̀, ẹ wá ṣe, ẹ wá débẹ̀ tán, ẹ wá sọ̀rọ̀ ayé dọlọ́bẹ̀ ẹ lá, ẹ wá yọ̀ sílẹ̀ ńlẹ̀, ẹ wá ganu dọ̀bálẹ̀. Ẹ jọ, àfẹ́ gbogbo orúkọ yẹn mọ́ nílẹ̀ Yorùbá. Olódùmarè ò ní fi wá sílẹ̀, àwọn onílẹ̀ ò ní jẹ́ kójú kó tì wá láṣẹ Èdùmàrè. Àní ṣìṣe, ilẹ̀ Yorùbá kò ní dohun ìgbàgbé. Ẹ̀yin kí ni wọ́n ti pè é?
Níwájú Àyìndé fúnra ẹ ti dọba òòṣà làyìndé fúnra ẹ.
Ẹ̀yin Pásítọ̀, ẹ má ganu sí o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ti sọ wípé ẹ̀yin ò ní ganu sí títí yín náà, so mo sì believe pé ẹ̀yin ò ní lọ bá wọn ganu sí. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má lọ ganu sí mọ́ o. Ẹ kéèyàn kó ilẹ̀kẹ̀ èjìgbàrà lẹ̀kẹ̀ sọ́rùn tó tó yìí, kó wá lọ máa fi dọ̀bálẹ̀ níwájú ọmọ ọba, ọba lọ dọ̀bálẹ̀ fọ́mọ ọba. Ah, e shock me o. Ohun ayọ̀ la máa sọ ànítojú olójúkú. Before I go, let me read comment. Lady K, please, this is my family issue you are discussing here. Let this issue go well. Ẹni sùnmọ́ ẹ̀ṣẹ̀ rí comment yẹn ni o. This is the comment o. Family issue yìí ni kẹ̀. Owó rẹ̀ wọ́n ní, Lady K, please, this is my family issue you are discussing here. Let this issue go well ṣá, address it. Ah, your family, ṣé family ni kábíyèsí? Ó dá tí address wọn dáadáa ti pọ́n wọlé. Pọ́nmilé, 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 ọba pọ́nmilé. Wàásù kọ̀wádìí ọba tí gbàdọ̀ balẹ̀ ọba, ọmọ àlímọ́tò ṣàdíyà, ó dọba tí gbàdọ̀ balẹ̀ ọba. So tó bá yẹ pé family yín ni kábíyèsí, ẹ̀yin náà bá wa sọ fún wọn, we are not here láti dójú torí adé, kórí adé náà má dojú tira wọn. We are not here láti fi orí adé ṣẹlẹ́yà, kórí adé náà má fi rẹ̀ ṣẹ̀sín. Ṣẹgbọ́n sà, we are not here to yes orí adé. So orí adé náà kó má ṣe kíni, kó má yẹ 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 yes yẹ yes ara ẹ̀. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. So èwo ló tún kù? Ọba Ifọ̀ has gone. Ọba wo ni ọba Ifọ̀? Ifọ̀ ti bo ẹ? Ọba Ifọ̀ has gone. Ṣó ti kú ni? Ọba tó fọwọ́ lágbàyàn lójú, òun lọ́ba Ifọ̀. Ẹ̀wọ̀n lèmi mọ̀ tó wà. Ṣó ti parẹ́? Ṣó ti ṣígbáwò ọ̀run làlà àtúkútúkú ẹ̀ lọ́nà òun tó bá ti kú o. Mi ò understand the comment yìí. Wọ́n ní ọba Ifọ̀ has gone. God bo? Ṣó ti rest in peace? Tó bá rest in peace, kò sí tó fi ṣe yọ o. A lè ṣèdárò ẹ o, tó wọ́n náà fẹ́ pa bàbá oníbàbà. Hello, caller. Hello. So eléyìí báyìí sí yìí, ẹ jẹ́ ká comment yìí. Wàsíù Àyìndé K1 the Ultimate and ọba ṣe mo bọ̀. Wàsíù Àyìndé K1 the Ultimate and ọba Ṣówẹ̀mímọ́ in Owódé, Ogun State, suspend for defense àmíbọ̀ the naira. Bíbọ̀, mo tí ì comment ẹ̀ka, mo bọ̀, máa wá kà jáde sí. Hello, caller.
Ẹ̀lú, ẹ̀kú ètò.
Ètò nìyẹn mà.
Ẹ ṣe rí, ẹ má jẹ́ ká blame Àyìndé.
Èmi ò blame wọn.
Náà ni.
Daddy mi ni wọn, ẹni tí mi kọrin fún wọn.
Bí Ọọ̀ni Ifẹ̀ bá dọ̀bálẹ̀ fún mi, màá gba ìdọ̀bálẹ̀ Ọọ̀ni Ifẹ̀.
Bọ́lá tún já sí.
Tí mo ti mọ, tí mo ti lọ mú látọ̀dọ̀ lórí Olórí ọba aládé gbogbo ibẹ̀ mo ti lọ mú. Iṣẹ́ mọ̀ pé Wàsíù Àyìndé èèyàn tó ní ìgbéraga ni, bó ṣe wà yẹn kò lè dọ̀bálẹ̀ fẹ́ ní ọba. Wàsíù will never bring himself down so low láti dọ̀bálẹ̀ fẹ́ ní ọba, nítorí pé kò fẹ́ dọ̀bálẹ̀ fún Ògúnwùsì ló ṣe lọ ju lórí adé ọmọba. So tí àwọn ọba kan bá wá ponú tán pọ̀ dà tọ́jú ya fọ́fun gbé mu, wọ́n rí Wàsíù tí wọ́n ń dọ̀bálẹ̀, a lè blame Wàsíù. Ló bá jẹ́mi náà ni Wàsíù ò tiẹ̀ ṣe dáadáa, ó yẹ kó ní kó ṣí fìlà kí Wàsíù wá gbọ́wọ́lé lórí, kó fọwọ́ ra látàrí.
Kọ́là bọ̀rọ̀ jẹ́ o.
Ibi tí ilé ayé àwọn ọba àròlé ayé bàjẹ́ dé, ibẹ̀ láwàyé. Ṣùgbọ́n kọ́ má wọrí, àmọ́ àwọn ọba original. Ṣé ẹ mọ̀ pé àìtí kò falẹ̀ Ifá ń ṣe àwa lágbà ládùúrà lórí ọ̀rọ̀ ọba tẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n, ex-convict, ọba Ifọ̀ tó ń jẹ ẹ̀wà oníyáyán lọ́wọ́, tó ń jẹ ẹ̀wà oníkòkòrò lọ́wọ́ lẹ́wọ̀n báyìí, tó ń jẹ̀wà lẹ́wọ̀n lọ́wọ́.
Ẹ̀wà kò jiná.
Àwa lágbà ládùúrà pé gbogbo àwọn tó bá tún kù tí ẹlẹ́yà àti ẹ̀sìn bá tọ́ sí, kọ́lọ́mbà tí wọ́n jáde. Ara wọn lọ́lọ́tọ̀ yìí, ara àwọn tí ẹlẹ́yà àti ẹ̀sìn tọ́ sí nílẹ̀ Yorùbá tó bá tún wà lẹ́yìn ọlọ́tọ̀, àwọn tó bá tún kù ní agbára àwọn alálẹ̀.
Ọ̀sọ́lọ̀ ọ̀sọ́lọ̀.
Ní bóyá ọlọ́sọ̀ ọ̀sọ́lọ̀ àbí ọlọ́sọ̀ àbí ibi tó ti wá, kò sí tó kàn mí. Àwọn lẹ́yìn ọ̀sọ́lọ̀ yìí, gbogbo ọba tó bá tún kù tí ẹ̀sìn bá tọ́ sí, àgbàládùúrà ni. A pe àwọn onílẹ̀ kí wọ́n dìde. Gbogbo àwọn tí ò nílẹ̀, àwọn tó nílẹ̀ Yorùbá, àwọn ancestors wa tí wọ́n ti kọjá, tí wọ́n ti lọ, wọ́n ti rèwàlẹ̀ àṣà, tí wọ́n ti lọ, àwọn ni wọ́n rí nǹkan tí àwa ò rí. Èèyàn la wá, a dẹ̀ ní spiritual power kankan láti rí àwọn ọba àròlé ayé tí bàbá olódò ògì tó kó síbẹ̀ torí pé ó fẹ́ jẹ president, sódà tó bá tó àsìkò tó máa jẹ president, kó lè máa bá wọn, káwọn ọba yẹn kó lè máa bá wọn neighborhood sọ̀rọ̀, àwọn brotherhood, kó lè máa bá wọn sọ, "If you no jẹ brotherhood, you go chop firewood." Àwọn ọba yẹn máa jẹ firewood lọ́wọ́lọ́wọ́, wọ́n dẹ̀ ti ń jẹ firewood lọ́wọ́lọ́wọ́ báyìí. So àwọn ọba tó tún kù, àgbà ládùúrà, gbogbo ẹ̀yin alálẹ̀ pátápátá, ẹ̀yin tẹ́ ẹ dilẹ̀ Oòduà mú, gbogbo ẹ̀yin ọba tó ti kọjá lọ tẹ́ ẹ di àpèrè mú, tẹ́ ẹ ń bojú wẹ̀yìn, ẹ̀yin ti wà ní ipò alágbára nísìnyẹn, wà nípò agbára, wa ò mọ nǹkan kan. Ojú tẹ̀yin ní kọ́là wá ní ojú tẹ́ fi ń rí kọ́là wá fi ń rí. Àwa ojú ọmọdé, ojú ayé la fi ń rí, ẹ̀yin ti wà nípò tọ́. Gbogbo àwọn ọba tẹ́ ẹ bá ti rí pé ibi tó jókòó sí yẹn ò ń ṣe àyè wọn, tí wọ́n lu jìbìtì àpèrè, wọ́n lọ ganu sí àpèrè tí kì í ṣe tiwọn, ẹ jọ̀ọ́, ẹ̀yin alálẹ̀, ẹ túbọ̀ máa bá a tì wọ́n síta. Tó bá ní àwọn ò ní gbọ́, àwa gan ti dúró. Ẹ̀yin alálẹ̀, àwa ti dúró láti gbèjà ara wa, ṣùgbọ́n a fẹ́ kẹ́ran mérò lórí ibi tá à ń lọ. Tọ́ba kan bá ti ṣìkù, tọ́ bá tún ṣìkù lẹ́yìn àtàwọn ọba tó yẹ kó máa wọ góòlù báyìí, ibi tó rí oko wọn parí sí ni góòlù máa parí sí. Ọba náà ní gbogbo wọn, àwọn ọba àròlé ayé, àwọn ọba olórí burúkú orí social media. Látijọ́ tí wọ́n ti ń gbọ́ pé wọ́n ń jọba, àkírí àwọn ọba original lórí social media. Gbogbo ọba tó bá ti yọ sórí social media báyìí, fake ni wọ́n. Àwọn ọba àròlé ayé ni, àwọn ọba táwọn olóṣèlú kó síbẹ̀ ni. Ẹ ní sinmi, ẹ ní láyọ̀, àwa gan ò ní fi yín lọ́rùn sílẹ̀. Kò sọ, mi ò sọ́rí láti sọ ààrẹ sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ ń bà wá lójú jẹ́, tẹ́ ẹ fẹ́ balẹ̀ Yorùbá lójú jẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn ni o. Orin Wàsíù náà ni màá tún wá lò fún yín pé ọ̀rọ̀ yìí o, ẹ̀yin ọba, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, àdọ́dọ̀ àwọn alálẹ̀ àwálé wàláì.
Ikú nìyẹn.
Ẹ ní bọ́ nínú ẹ̀, ẹ máa ṣe ẹ̀sìn, ẹ máa kólẹ̀ kiri báyìí ni wọ́n dẹ̀ máa gbé yín. Tí ẹ bá lọ sọwọ́ agbẹjẹ́mọ́wọ́, ààfin la fi yín sí, ààfin lórí àpèrè la fi yín sí. Ṣùgbọ́n lórí burúkú yín, bẹ́ẹ̀ bá rẹ́ni ẹlẹ́ni, tẹ́ bá rí Saheed Òṣùpá tó ń ṣeré, ẹ̀yin lẹ máa gbé adé òjì lọ síbẹ̀, lẹ máa gbé fìlà yín, pálí yín lẹ máa gbé lọ síbẹ̀, lẹ máa lọ jó tàkásùfè. Tí Wàsíù bá to instrument ẹ̀, lẹ máa lọ síbẹ̀, lẹ máa kórí burúkú ìlẹ̀kẹ̀ àti ṣẹ́gun kìíní ìrùkẹ̀rẹ̀, lẹ máa yọ̀dí, tó bá máa jójó yọ̀dí lágbo. Olórí burúkú ni yín. Ṣẹ́yìn nìkan lọ́ba ni? Ṣẹ́yìn ọba Yorùbá nìkan lọ́ba ni? Ṣùgbọ́n tẹ́ abẹ́gbọ́, tẹ́ bá lẹ̀ nígbà wa gan ò ní gbà. Iṣan méjì ti padà kọ́ọ̀tì mọ́ wa lọ́wọ́. A máa put yín ibi tẹ́ belong. Ẹ fẹ́ jókòó sáyé yín, ẹ fẹ́ sọmọ jẹ́jẹ́ àbí? Àwa gan ò ní sọmọ jẹ́jẹ́ fún yín, torí pé àmọ́ nǹkan tẹ́ ẹ̀ ń jẹ́, ẹ kàn jẹ́ ọba ní, àmọ́ nǹkan tẹ́ ẹ̀ ń ṣọba lé lórí. Olórí burúkú yín, ẹ wá sórí sórí ní èlà máa jó kiri lójú agbo. Nígbà wo la rí àwọn ọba Benin lójú agbo kán máa wá jójó orí burúkú?
Àwọn olórí burúkú sẹ̀ríà lọ ọba emir níjọ́ wo lẹni wọn kọ́ máa jójó orí burúkú? Ẹ̀yìn tilẹ̀ Yorùbá yìí náà ni. Ṣùgbọ́n ẹ̀gbọ́n, ẹni tí ò bá ti tó jẹ́ pé ọba tó bá ti ń jó àṣọ tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé yìí Portable ló wà, anybody tó jẹ́ pé party freak ni lẹ́yìn eléré, ẹ má gbà adé wa, ẹ má gbà, ẹ má ṣòṣì yín, kẹ́ máa ṣorí burúkú yẹn, máa jó kiri. Ṣùgbọ́n tó bá mú yín tẹ́ lọ gba adé, adé ọmọ Oòduà, tẹ́ gba adé ilẹ̀ Yorùbá sórí, tẹ́ wá lẹ fẹ́ máa gbùrù kẹ̀rẹ̀ sí láti máa fi jó, àní fi yín lẹ̀ o. Àfilẹ̀ bí lọ́gàá lọ́jọ́ kò síbi olóṣì nìyí. Ẹjọ́ gbogbo tẹ́ bá fẹ́ jó, ẹjọ́ nínú ààfin yẹn, jẹ́ kán tilẹ̀kùn mọ́ yín. Ẹ pé eléré wá sáàfin yín sínú yàrá yín. Olórí burúkú yín tíjọba àwọn ìjó tẹ́ fẹ́ jọ yẹn ta àwọn jíyàn yànmùyánmú, ẹ lè bí ẹ kí láàfin yín. Ẹ yé lọ from one place to another. Ó dá ọba òṣì yìí sìn. Nígbà wo lórí Wàsíù kò dọ̀bálẹ̀ fẹ́? Ṣé ẹ ti rí Wàsíù kò dọ̀bálẹ̀ fẹ́ anybody rí ni? Kò ní lè dọ̀bálẹ̀, nítorí pé ó fi rẹ̀ sí high place, ibi tó ní kálukú wá dẹ̀fẹ́ ló máa
Ẹ bá wa ṣe ètò.
Ó tún torí yín, ó tún lọ joyè olórí ọmọ ọba torí pé kò fẹ́ dọ̀bálẹ̀ fún ìṣùgbọ́n olórí burúkú ni yín, Ganusians, ẹ̀yin Ganusians, ọba òṣì. Àní fi yín lọ́rùn lẹ̀. Ẹ wo ọ̀ alẹ̀ ní ẹ wọ́ wá ní ẹ̀mí yín máa já sí. Tẹ́ bá lè fẹ́ máa tò tiwa, tẹ́ fẹ́ máa bó wa lójú, àwọn kan máa bó yín lójú, ojú yín máa bó sí wa lọ́wọ́. Ẹ̀yin ọba olórí burúkú yìí, àní fi yín lẹ̀. Tẹ́ ẹ fẹ́ máa jó kiri ojú agbo, ẹgbàdé wa sílẹ̀, ẹ lọ máa jójó òṣì kiri. Ẹ jọyọ ọmọ ẹ̀yìn eléré kẹ́ ẹ máa jójó òṣì kiri. Ẹ rí tó ń celebrate o, ẹ kàn máa jùrù kèrè orí burúkú. Ayé yín padà bàjẹ́ sí wa lọ́wọ́. Àbẹ́ ìmọ̀ṣẹ́ bẹ́ẹ̀ ní ká má lọ nílẹ̀ Yorùbá, bóyá a máa lọ, bóyá àní lọ, àì má lọ wa, àfojú yín hàn Ẹ tí ì mọ̀ kankan.
máa bó.
This year again, no gree for anybody.
Anybody.
Last year, no gree for anybody láwà. This year, ẹ̀yin ọba, ọwọ́ wa lẹ̀mí yín máa jábọ́ sí. Ṣẹlẹ̀ ìyá wèrè ni ẹ máa bójú wa jẹ́, ojú yín á bó sí wa lọ́wọ́. Ẹ máa bí tó lọ yàwá, ó dàbọ̀.
Ẹ ṣe gan. Ẹ jọ, ta ló tún fẹ́ dá sétò? 2 hours wá ti fẹ́ pé we have just 8 minutes. Wọ́n bá lè ti lè dé 8 minutes yẹn báyìí, pam, máa kọ́ ti kámẹ́rà 2 hours. Ẹ jọ, ẹ bá wa ṣe ètò. Nígbà ẹ mọ̀ tó pa mí lẹ́rìn, kọ́là mi ní, kọ́là mi ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mí o. Kọ́là mi ní àwọn bàkan wà, wọ́n ní chain ọrùn títí wọn ó kọjá bàbá ìbejì sísàlẹ̀. Nígbà tá láwọn kan wọ́n ti ya máàpù bí kíní abẹ́ Ọlọ́ọ̀fin Àdìmúlà ṣe rí sórí social media, lẹ́yìn tí wọ́n sọ wípé chain àwọn kan ó tún kọjá bàbá ìbejì sísàlẹ̀. Ẹ kí la wá kò síbẹ̀ torí Ọlọ́run? Kí la kò síbo là ń lọ tábọ̀ kọ̀? Ẹni ní ah, bó ṣe sọ ni mo ṣe kà ó yẹ o. Ah, Lady K, close this line. Ẹ má bínú, nǹkan tó jẹ́ lè sọ̀rọ̀ dáadáa. Ah, Lady K, close this line, it's enough. Ó dùn ẹni yẹn gan, ṣó yẹn dùn wọ́n. Ẹ mọ̀ kọ́ tó yẹ kí ṣó yẹn dùn wọ́n. Àwọn ọlọ́kọ́lẹ̀ kan wípé family issue àwọn lélẹ̀. Àwọn náà lọ tún wá sọ wípé kí close line, ó ti tó gẹ́. So ó jò yín, ó ń dùn yín, bó ṣe ń dùn yín ló ń dùn mọ́ Lady K, torí àwọn ọba yẹn wà láyé gbà tí mo lọ ṣẹ̀wọ̀n. Ṣẹ́rọ́ba tó tì mọ́lé yẹn náà, ibẹ̀ ló máa kú sí. Mo sọ ṣó tí mo ṣe lọ, mo ló máa ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ló máa kú sí. Tí ò bá wá gbé ẹ̀mí mì síbẹ̀, tó bá dé àmọ́ bí táyà ẹ̀ kú sí. Ọba tí ológun àríyá tó lọ jẹ ayọ́, thanks for the gift o, tó lọ jẹ ayọ́. Ọba tí ológun àríyá tó lọ jẹ ayọ́, owó bail condition lọ́ba yóò meet up o. Oh, brother yìí lọ́ba yẹn tó lọ dọ̀bálẹ̀ fún Wàsíù. No, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọba méjì láti sọ́ọ̀sì, but ọba kan èmi ni mo ṣì bọ̀ wá bẹ̀ wọ́n nìkan, má jẹ́ kí titi wọ́n dàbí tọba kejì. Mo fẹ́ wá bẹ̀ ọba kan ni, but ọba kan mo fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ṣé ìtí mo fi ṣe yẹ̀yẹ́ tó lọ dọ̀bálẹ̀, ṣé òun ni family titi yín? Àbọ́lọ̀fin Àdìmúlà tá a ṣì ń gbé titi wọn bọ̀, ta ni family yín nínú méjèèjì? Ẹ bá wa kọ síbẹ̀, ẹ bá wa kọ síbẹ̀, because program yìí ó ń ká ẹni lára gan o. Ẹ jẹ́ lọ gbé comment wọn kan wá tí wọ́n ti kọ, ẹ jẹ́ lọ gbé wá padà. Ó ń ká wọn lára gan o, ó ń dùn wọ́n gan, program yẹn ń dùn wọ́n. Ẹ jẹ́ kí n mọ ẹni tó bá jẹ́ family nínú wọn. Ẹ̀hẹ́, comment wọn kan lélẹ̀. Wọ́n ní, "Lady K, please, this is my family issue you are discussing here. Let this issue go well, sha address it."
So nísìn, nǹkan tó tún wá kọ fún wa nìyí. Wọ́n tún wá sọ fún mi sí pé kí ókè Àdìmúlà, yẹ̀yẹ́ Àdìmúlà, Àdìmúlà ń ṣẹni ẹ̀sìn, àwọn òṣèlú ẹ̀sìn tó bá sì jẹ́ Àdìmúlà ni. Mo wò bí tó lọ dọ̀bálẹ̀ lẹ́bí yín ni. Ìyẹn ni mo fẹ́ fi ṣe ẹ̀yẹ́ ni pé ṣó ń dùn yín ni. Ọlọ́ọ̀fin Àdìmúlà, no, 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 àní sọ bá tì nípa wọn. But gbogbo àwọn ọmọ tó lọ comment pé kọ́ wá sí seven door, kọ́ wá gbẹnu sí, ṣé kíkà àwọn comment yẹn síta? Àwọn comment yẹn bad, ó bad. Tẹ bá gbọ́ pé àwọn comment yẹn kò súnwọ̀n. Àwọn èèyàn mọ̀ pé nǹkan tó máa ń dùn mímì rẹ̀. Eléyìí náà sọ fún mi pé come on, stop all this. Ó ti ṣe èrè tí bá fún ẹ lépè bí ìfẹ́ mọ̀ wọ́n tó wà bí comment yẹn. Thank God mi kúkú rí wọn lórúkọ yẹn dáadáa. Ṣé mi mo ní kó bá lọ dọ̀bálẹ̀ ni? Ọba lọ ganu dọ̀bálẹ̀, ẹni come on, stop this. Ṣé mi mo ní kó bá dùn yìí? Ó ṣe wá. As e dey sweet me, e dey pain dem. As e dey sweet me, ọmọ, e dey pain dem. Bóyá àwọn ọba yóò sí láyé gbà tí Buhari tì mí mẹ́wọ̀n. Wàhálà ọba tó bá ṣe kékeré lórí social media, máa fi ṣe yẹ̀yẹ́. Máa ṣe kí ni mo pè? Máa fi ṣe yẹ̀yẹ́. Ẹ àwọn ọba kan wà tó yẹ pé mi ò lè bẹ́ lọ kábùkù tàbá wọn lórí social media yìí. Kódà tí bá rí gan, máa tún wé fèsì ni. Tó bá gba kí lọ máa pàwé lábẹ́lẹ̀ pé àìjọ, ẹ má ta sọba, ẹ má ẹjọ ẹjọ, ẹ jẹ́ ká ṣe é dọ̀ wá láì máa ṣe. Àwọn ọba kan wà bẹ́ẹ̀, mi ní dárúkọ wọn. Tí bá dárúkọ wọn gan, táwọn ọba yẹn gan bá lórí ọ̀fẹ́ àti wo show mi, ó máa shock wọn pé ẹ ṣé pọ́nmọ dáadáa lọ́mọ Lady K ó lè sọrú eléyìí. But mi ní sọ kó má dàbí wípé mo fẹ́ fi gboyè àbí mo wá service. I will not mention their name, but mo fi àsìkò sọ fún yín pé àwọn ọba kan wà, mi ò lè gbà láyé àti láyé kábùkù ta bà wọ́n lórí social media. Ẹ ṣàgbọ́pọ̀ bá ní bàbá mi débi tẹ́ bá ní bíi bàbá mi ni. Ẹ sì gbọ́ pé nínú ọkùnrin 10 tí mo bímọ fún, ọba wà nù wọn. Ẹ ṣàgbọ́ bẹ́ẹ̀ débi tẹ́ bá ní àbóyá kan náà àwọn bàbá ọmọ ẹ̀ ni. Tẹ́wọ́ ọkùnrin 10 mo bímọ fún, mo fún yín ní content ní ẹ̀kẹ́ lọ fi ṣe show, ẹ fi promote mi. Ọmọ 10, bàbá 10. So but àwọn ọba kan wà, mi ò lè bá wọn dúró níbẹ̀. Mi ò tiẹ̀ lè bẹ́ lọ́wọ́ ẹ̀ fún wọn láyé àti láyé. Ọlọ́wọ́ òdẹ níjẹ́ ò ṣẹlẹ̀ sí wọn. But àwọn tó bá ti wá ṣẹlẹ̀ sí nínú àwọn ọba tó jẹ́ pé òun bí ti ẹ̀ rí wọn rí wọn, wàhálà ìbá fi wọ́n ṣe yẹ̀yẹ́. So béèyàn kan ṣe ń bẹ̀ mí lórí Facebook, lèèyàn kan náà bẹ̀ mí lórí sí TikTok pé please stop this. Bí ní stop well, but Ọlọ́ọ̀fin Àdìmúlà, wàhálà bàbá òṣèlú ta máa bú. No, wọn òṣèlú ta máa bú. Ṣùgbọ́n lè tó lọ́ọ́ ṣe gánú sí dọ̀bálẹ̀, ẹ gbàgbé òṣì, a máa bú wọn. But Ọlọ́ọ̀fin Àdìmúlà, a máa ṣe show títí wọn lọ́la. Ẹ máa kàn gbé gbogbo àwọn comment díẹ̀ tí bá lè gbé, because the comment is too much. The comment is what is too much. Mo bọ̀, mo fẹ́ sáré wò nǹkan fún wa ni o. The comment is too much, so mi ní gbé comment títí wa wá, mi ní gbé wá, mi ní gbé wá. Wàláì, tí bá sọ nǹkan fún yín, ṣe rí nǹkan tí wọ́n ṣe fún kábíyèsí, kábíyèsí dẹ̀ fi ní followers lọ. Àwọn èèyàn dẹ̀ lọ sórí page, wọ́n fẹ́ mọ ọba tó jẹ́. Àzàtànà kábíyèsí ní followers 44,000. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, followers kábíyèsí ti di 88,900 within 24 hours. Kẹ́lẹ́ mọ́ bí tí kìíní ẹ̀ trend dé. Within 24 hours, kábíyèsí ti ní more than 40,000 followers. Ah, kábíyèsí o! Gbogbo àwọn post pátápátá ni mo ṣì view as at àná. Even though mo ti dé page wọn, mi kàn wo àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ lọ títí, mo kàn tún lọ wò kọ̀ọ̀kan, ó ní nǹkan kan tí mo lọ wò bẹ́ẹ̀. Tí bá sọ fún yín wípé post kábíyèsí mi ó ti wọ 1.1 million views, kẹ́lẹ́ wo bí tí kábíyèsí Ọlọ́fin Àdìmúlà ti trend dé. Tí ẹ bá wà lọ wo 1.1 million views yẹn, obìnrin tẹ bá bá bẹ̀ wọ́n lé ní 1 million, wọ́n lé ní 1 million. Èmi tí mo sọ pé tí Ọlọ́ọ̀fin Àdìmúlà bá fẹ́ break record, bàbá, ẹ má kàn gara ṣe o, ẹ gara, ẹ má gara ṣe o, ẹ fi fàájì ṣe, ẹ break record. Èmi ṣe wá kábíyèsí tó máa fẹ́yàwó 1,000. Mo ṣe wá kábíyèsí tó máa break record yẹn. A nídìí Solomon nígbà tiwa. So tẹ bá ní ẹ̀yin lẹ ń trend lọ́wọ́ báyìí, ẹ̀yin lẹ ń tà lọ́wọ́ báyìí. Ṣé búrọ́dà mi ló wà lábẹ́ ẹ̀bẹ̀ yẹn, Yusuf? Àbóbìnrin dẹ̀ ní, bọ̀tọ̀ ọkùnrin ló jẹ́ Yusuf. Ẹ bá mi sọ fún kábíyèsí wípé adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á jẹ́ títí tí á dókínní. Mo wà lẹ́yìn wọn bí ike ike ẹ̀yìn màálù. Tó bá lè kó obìnrin 1,000 kọ́kọ́ wọn, mo support wọn, but kọ́kọ́ ní kò ti respect.
Kọ́ máa kó ní tìkẹ́tù alábùkù, kọ́ kó ní kò títa alápọ̀nlé. Àwọn ló ń ta lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ló ń trend lọ́wọ́. Ọọ̀ni of Ifẹ̀ go trend tó kábíyèsí, kò tí ì sí ọba tó trend tó kábíyèsí. Ní àná lèmi àti èèyàn kan ṣe sọ̀rọ̀ kábíyèsí tí mo fi ní àǹfààní pé let me check gbogbo views wọn ni mo wò ó lẹ́nu ànáyẹ sí èdè. Àwọn tó ti view page kábíyèsí kò ló kà. Nígbà tí èèyàn wá ní post, nígbà tí èèyàn post fídíò ibi tí kábíyèsí ti lọ gym, tí kábíyèsí post yẹ, èrò tó ti wo post yẹn is 1 million làwọn tó wo ibi tí kábíyèsí ti lọ gym. Ẹ wá wo àwọn tó comment tẹ́mi ṣe pé fún yín ní 7,000 comment ti di 10,100 comment o. Àwọn tó wá like kábíyèsí, tó fẹ́ kú sí kábíyèsí lọ́rùn, they are 93,000. Ṣé pé wọ́n ti pé 1 million tó almost everybody tó fi fídíò yẹn ló like ẹ̀. Tẹ́ bá wá lọ sí under àwọn tó comment 10,001 yẹn lórí fídíò ẹyọ kan nìyẹn o. Àwọn tó comment ní inú comment 10,001 yẹn, ẹ máa mú àwọn 9,850 obìnrin tó dẹ̀ fẹ́ ṣe kíni, tó fẹ́ kí kábíyèsí gbọ́ṣẹ́ wọn wò, tí wọ́n fẹ́ kí kábíyèsí Ọlọ́ọ̀fin Àdìmúlà kó gbọ́ṣẹ́ wọn. Àfi bí wípé àní ọba tó young, tó handsome bí Aláàfin Àdìmúlà. Ọ̀la la máa wá ṣe show kábíyèsí. Show kábíyèsí máa dùn gan. Tabakọ̀ tí bọ̀ lọ́la, ẹ jọ, ẹ má jẹ́ àtàwà because a máa catch cruise gan, a máa catch cruise and cruise yìí wá dé dá lórí wípé kábíyèsí, báyé bá yẹ ni èèyàn máa rọra ni o. Ọmọ ìlú òyìnbó ni yìí o. Kò tọ́ sí mi lẹ́nu láti sọ pé mo fẹ́ advice yín. Mo kéré, mo bí tí mo below, but I will be happy tẹ bá lè ṣe kíni, tẹ bá lè mú díẹ̀ títí ní nínú ìmọ̀ràn mi kẹ́ lò, so that mi ní padà wá sí ẹnu mi báyìí sí yín lọ́la. Àbúrò kábíyèsí, ṣe ń gbọ́? Bóyá ẹ̀gbọ́n wọn dẹ̀ ní iṣẹ́ ń gbọ́. Advice mi ẹ dá lórí wípé dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́, àmọ̀ sọ ìtókù lọ́la. So ẹ já lọ. So ẹ̀yin tẹ́ bá fẹ́ follow kábíyèsí, ẹ bá mi lọ follow kábíyèsí, ṣùgbọ́n ẹ má lọ wáṣẹ́ o, ẹ má lọ ṣiṣẹ́ o. Ẹ má ní kí Ọlọ́ọ̀fin Àdìmúlà kọ́ wá ṣiṣẹ́ lábẹ́ yín o. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ wá kí kábíyèsí wá ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí kábíyèsí wá ṣiṣẹ́ kíṣẹ́. Iṣẹ́ yẹn ọmọ TikTok ó lè pa kábíyèsí. So ẹ jọ̀ọ́, and this kábíyèsí is young, afẹ́kọ́ pẹ́pẹ́pẹ́ lórí àpèrè. Ẹ wo fídíò tí mo ṣó yín lẹ́ẹ̀kan, ẹni yẹn nílùú àwọn ti wà tipẹ́tipẹ́ tí ò sọba, tí ò sí kankan. Ní ìṣètò bá débẹ̀, ìyípadà rere dé bá ìlú Ọ̀wọ̀. Òun lè proud pọ̀mọ̀ ìlú yẹn lòun. Obìnrin lẹni tó kọ kíní yẹn o, àgbàlagbà, pé àwọn lè proud wípé ọmọ ìlú yẹn làwọn. Ìdí nìyẹn tí ó fi jẹ́ wípé ẹ má jẹ́ ká wá ìṣubú kábíyèsí yẹn, please and please. Gbogbo ẹ̀yin ladies, ẹ̀yin ọmọge TikTok, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ má fún kábíyèsí gbẹ. Ojú òní tiwa. À ń padà bọ̀ lọ́la, ẹ à ń padà bọ̀. Ẹ jẹ́ ká tó padà wá lọ́la. Ẹ jẹ́ tún wọlé. Kí ló dé? Kí ló dé? Ẹ yé yọ̀, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú abiyamọ. Ṣẹ́ríṣẹ́ ṣẹ́ríṣẹ́, ẹ wò kán tí lè sọ eléyìí ní finally, that is wípé eléyìí náà ti rí àwọn cut and paste, àwọn ní comedy, àwọn blogger tó ti gbé kábíyèsí yẹn, ó ti wá wá péjì kábíyèsí káàkiri, ó padà get ẹ̀. Ó ní finally I don see Cab Baby page. That is pé òun ti padà rí péjì kábíyèsí, òun ti padà rí finally. That is pé ó ti wá péjì kábíyèsí yẹn tipẹ́tipẹ́. Ẹ wo eléyìí náà sí, ẹlòmíì tún lélẹ́yìí o. Ó ní at last I don finally jam kábíyèsí baby page. Ṣẹtiríṣẹ́, àwọn èèyàn ti wá kábíyèsí káàkiri pẹ̀lú gbogbo ibi tó ti rí péjì wọn. So ẹ̀yin tó bá fẹ́ lọ follow kábíyèsí, ẹ̀yin kò lọ sí TikTok Ọlọ́fin Àdìmúlà. Ẹ má kàn lọ ṣiṣẹ́ lábẹ́ bàbá bàbá o. Àní ní jù bẹ́ẹ̀ ló wáyọ̀ lá máa sùn, àní sáré pera wa. Àbúrò kábíyèsí, ẹ jẹ́ ìwà lọ́la. Kábíyèsí, àwa kàn máa tọ́ wọn sọ́nà ni. Wọ́n ṣe wá lórí platform yìí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó ṣe wá, wọ́n dẹ̀ ní ṣe gbogbo ọmọ Yorùbá láṣẹ Èdùmàrè. Ẹ gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo, ìkọsẹ̀ ló pọ̀ jù nínú wọn o, ìkọsẹ̀ ló pọ̀ jù nínú wọn o. Wọn ò ní rí kábíyèsí mú. Kábíyèsí onídọ̀bálẹ̀, ẹ̀yẹ mọ́ dọ̀bálẹ̀ lọ́ba tí gbà dọ̀bálẹ̀ ọba máa ṣáà kárígò bàbá òun ayọ̀lá máa sùn. Ó dàárọ̀. Àpolówó aṣọ.